Mo kí yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Master BCM TV bọ̀ látẹ̀yìn. Ẹ rí wípé mo máa ń pariwo fún wa wípé subscribe, subscribe ẹ̀kan ni fáwọn tá a ti ń bọ̀ látẹ̀yìn tá a ti subscribe, tàbá wa tí a ṣẹ̀ṣẹ̀ subscribe, ẹ̀kan péré ni, kò kí ń pẹ̀ méjì. Ṣùgbọ́n àwọn tá a ti ń wo fọ́nrán yìí bọ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n àwa tí a tún jẹ́ olóríire tuntun, tá a bá àwọn fídíò tuntun mi pàdé, tá a bá ti wá wo fídíò náà tá a ń wò lọ́wọ́ lọ́wọ́ ọ̀tún rẹ̀ nísàlẹ̀, ẹ rí tí wọ́n kọ SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká fi kà tẹ̀ lórí, á paradà, á di subscribed, á gbé dí sẹ́yìn, á wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Aago yẹn ò ní rù. Ẹ jẹ́ ká fi kà tẹ aago yẹn. Aago yẹn á pín sí mẹ́ta. Èyí tó wà lókè rẹ̀ pátápátá tí a kọnu rẹ̀ ní dúdú tàbí funfun níbi fóònù mi òní ká tẹ̀ yẹn nípa ti gba notification yẹn. Gbogbo ìgbàkigbà tí àwọn fúnra wa bá ń jáde, live ni, short ni, fídíò ni, ẹ̀yin ló máa já kọ́kọ́ tó kọ́kọ́ máa balẹ̀ sí ọ̀dọ̀ yín. Ẹ ṣé gan. Dẹ́ẹ́ má jẹ́ ká gbàgbé, lábẹ́ fídíò yìí, ẹ máa rí tí wọ́n kọ THANKS, super thanks yẹn. Ẹ jẹ́ ká fìkà tẹ̀, á gbé wa lọ sí next page. À follow rẹ̀, à follow rẹ̀, à follow rẹ̀. Tó bá ti kọ successful, àti darapọ̀ nìyẹn. Lábẹ́ fídíò yìí gangan, ẹ tún rí tí wọ́n kọ JOIN. Ìgbà míì wà, ó máa gbé table black jáde nísàlẹ̀ tàbí table blue. Wọ́n wá kọ membership. Lábẹ́ membership yẹn, wá kọ JOIN sí. Ẹ fìkà tẹ̀. Tẹ́ bá ti fìkà tẹ̀, á gbé yín lọ sí next page. Ẹ follow rẹ̀, ẹ follow rẹ̀, ẹ follow rẹ̀. Tó bá ti kọ successful, ẹ ń darapọ̀ nìyẹn. Dẹ́n kí n tó fi yé wa dáadáa o, ká má bàa gbàgbé, àwọn fídíò kan jáde tó jẹ́ wípé premiere ló ń bá jáde. Kí la ń pè ní premiere? Káyé ẹ̀rí thumbnail fídíò kó ti jáde sórí YouTube, kẹtìrì ló ti lórí notification yín, kó wá jẹ́ wípé wọ́n kọ date, time tó máa jáde sí, wọ́n wá kọ notify me, wọ́n gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ fọwọ́ tí aago yẹn. Ìyẹn ni wípé tó bá ti tó àsìkò tí fídíò yẹn á jẹ́ fi hàn tí a ṣe play, notification rẹ̀ ó máa wá sí ọ̀dọ̀ yín. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Gbogbo ẹ̀yin tẹ́ dúró tì lẹ́jọ́ torí tọ́lá, ẹ bá wa share fídíò yìí jáde, ẹ bá wa share ìlógúnlógún, ẹ bá wa share ìlọ́gbọ̀nlọ́gbọ̀n. Ṣùgbọ́n o, ẹ má gbàgbé, tẹ́ bá wo fídíò tuntun yìí tán, ẹ rò pé ẹ gbádùn ẹ ni, ẹ sì máa gbádùn ẹ lóòótọ́. Ẹ wá ìgbà tẹ́ ti subscribe yẹn, ẹ wá lọ sẹ́yìn àwọn fídíò tí mo ti ṣe, tí mo ti ṣe, tí mo ti ṣe, tí mo ti ṣe sẹ́yìn, ẹ wá wò lọ, yóò wá proof fídíò yìí, yóò tún wá yé yín dáadáa, torí wípé a ti sàwọn fídíò kan sẹ́yìn ká tó ṣe fídíò yìí. Mo fẹ́ kẹ́ ẹ wò lọ bẹ́ẹ̀. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, ìjẹ mímu wa kò ní nira. Ẹ jẹ́ ká bọ́ sórí ètò, ẹ tẹ̀lé mi ká lọ. Gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá nílé lóko lẹ́yìn odi, pàápàá jùlọ ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin màmá wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin bàbá wa ọba aládé ọrùn lẹ̀kẹ̀, ọ̀rọ̀ di ọwọ́ yín, ọ̀rọ̀ dọwọ́ yín o, torí wípé ẹsẹ̀ tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹsẹ̀ tí wọ́n fẹ́ máa gbé yìí, tàbí ẹsẹ̀ tí wọ́n ti gbé ẹyọ kan bẹ̀ yìí, ah, eléyìí gara o, ọ̀gara o, ọ̀gara pátápátá. Irú ìgbésẹ̀ tí wọ́n dẹ̀ gbé yìí kò ń ṣe ìgbésẹ̀ tá a gbọ́dọ̀ máa wò wọ́n ràn rárá. A gbọ́dọ̀ máa wò wọ́n ràn o, torí wípé tẹnitẹni tìkísà ń tàtàn. Yorùbá ni yín, bàbá yín Yorùbá ni, màmá yín Yorùbá ni, ẹ̀yin gangan Yorùbá ni yín. Ìran kan náà ni wá, kò sí ìyàtọ̀ kankan. Wọ́n ní ẹ kọ write up kan, ẹ kọ write up. Ṣeréṣeré làwọn èèyàn kọ́ ń pè. Ìgbà táwọn èèyàn wá rí i wípé pépà yìí ń gbé, pépà tọ̀hún ń gbé, bí Vanguard ti ń gbé ní newspaper ń gbé, ní Daily Times ń gbé, ní Times ń gbé, ó wá kúrò ní pé ṣeréṣeré. Ṣùgbọ́n bàbá wa, á rán yín létí fa, a máa rán yín létí o, torí wípé bàbá wa lẹ jẹ́. A dẹ̀ ń wò yín níwò bàbá, a dẹ̀ ń wò yín níwò bàbá tó máa dáàbò bo àwọn ọmọ rẹ̀, ìyẹn àwa Yorùbá. Ó sún kan àsìkò Yorùbá lélẹ́yìí o. Haúsá ti ṣe tiwọn, wọ́n ti ṣe sẹ́yìn. Ìgbò ti ṣe tiwọn, wọ́n ti ṣe sẹ́yìn. Àsìkò ti Yorùbá eléyìí. Ọwọ́ ajẹ́pọ̀ ọmọ Yorùbá ló gbé yín wọlé, kò jẹ́pọ̀ ọmọ Yorùbá ló gbé yín wọlé, ìṣeéṣe páúsá ló gbé yín wọlé tàbí Ìgbò ló gbé yín wọlé, kọ̀ọ̀kan àwa Yorùbá. Yorùbá nìyín, Yorùbá pọ́nbélé tí ọ̀làbùlà. Ẹ dẹ̀ gbọ́dọ̀ gbárùkù ti Yorùbá ní gbogbo ọ̀nà. Ẹ gbọ́dọ̀ gbárùkù tìran yín. Ẹ gbọ́dọ̀ gbárùkù ti ìran Yorùbá.
Àṣà Yorùbá, ẹ gbọ́dọ̀ dúró tì wá tán pátápátá, ẹ gbọ́dọ̀ dúró tì wá tọkàntọkàn, ẹ dẹ̀ gbọ́dọ̀ dúró tì wá taratara. Write-up tí wọ́n wá lẹ́ kọ, kàyéfì ló jẹ́ o, kàyéfì ló jẹ́, ṣùgbọ́n kì í tún ṣe kàyéfì fẹ́mi, nítorí wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aṣíwájú wa nílẹ̀ Yorùbá, ẹ̀rù gbogbo yín ní ń bà wá, ẹ̀rù yín ó ń bà wá, ẹ̀rù yín ń bà wá gan, torí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú yín tẹ́ ẹ jẹ́ bàbá wa, pàápàá jùlọ tẹ́ ẹ jẹ́ olóṣèlú, ẹ̀yin olóṣèlú, ẹ tó bẹ̀rù, torí wípé bí wọ́n ti ń ṣe òṣèlú bọ̀ láyé ìjọ́un, ká tiẹ̀ pé rọ́ wà ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ òtítọ́ ó wà ń bẹ̀ gan láyé ìjọ́un. Ṣùgbọ́n bí táyé òde òní yìí dé, ó dàbí ẹni pé ẹ̀tàn ẹ̀tàn ó kún ọ̀pọ̀lọpọ̀ ọwọ́ ẹ̀yin olóṣèlú. Ká gbé yẹ̀wò láti bí mo fẹ́ gbàpótí, mo fẹ́ wọlé. Ẹ rí wípé tá a bá fẹ́ tọ̀ lọ́nà tọ́tọ́, tá a fẹ́ tọ̀ lọ́nà tó yẹ, kò yẹ kéèyàn ná kọ́bọ̀, kò yẹ kéèyàn ná owó kankan kó tó di pé èèyàn ò dórí àléfà. Owó tí mo lérò pé èèyàn lè ná kò ju wípé èèyàn tẹ posters níwọ̀nba. Kìí ṣe pé bẹ́ẹ̀ tí máa ń tẹ̀ yanturu tí ó pọ̀ lọ rárá, níwọ̀nba ṣókí. Kódà yìí ṣeé ṣe bí ìlú, bí odidi ìlú ṣe tó, ẹ kàn pín ìlú síbi mẹ́rin, ẹ sì wo àyè kan tó yẹ pé mọ́tò ń gbabẹ̀ kọjá, machine ń gbabẹ̀ kọjá, àwọn èèyàn ń gbabẹ̀ kọjá pẹ̀lú ẹsẹ̀, ẹ lẹ̀ mọ́ bẹ́ẹ̀. Ìwà jẹ́ pé àwọn tí bá ti ń rí ọmọ sọ fúnra pé, ah, poster lágbájá wà ń bẹ̀ ni, poster lágbájá wà ń bẹ̀ ni. Kò nídìí pé èèyàn ná owó tó pọ̀. Ṣùgbọ́n bíi tí òṣèlú ayé òde òní yìí dé, gbogbo olóṣèlú ló ń wá gbogbo ọ̀nà láti fi jẹ́ wípé àwọn dórí àléfà ní tipátipá, ní gbogbo ọ̀nà tí bá wù kó gbà. So wọ́n ń jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ owó, owó tabua ìní ẹ̀yin olóṣèlú ná kẹ́ tó dórí ipò, tó sì hàn sí gbogbo àgbáyé, tó hàn. Kábi tí bàbá Bọ́lá Ahmed Tinubu gangan ṣe àkàwé, nígbà tí bàbá tí wọ́n ń promise millions, millions, millions fáwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́, kódà èmi ń wò wípé bàbá yìí ò ní má déhùn sẹ́ lọ́kàn tèmi ń gbà yẹn wípé owó yìí ti pọ̀ ju, gáràjì báyìí iye báyìí, ẹgbẹ́ báyìí iye báyìí, máa wò pé owó yìí ti pọ̀ ju, rò pé bàbá yóò mú àdéhùn ṣẹ. Wàláhì tàláhì sùmọ́bì láì làsí láì láì láwà, wọ́n ní gbogbo àdéhùn tí bàbá Tinubu ṣe iná múṣẹ lórí pé á fún àwọn ẹgbẹ́ lówó, á fa àwọn wá lówó, á fẹ̀yìn lówó. Dẹ́n kó tó dìgbà yẹn, mo ṣe fídíò kan jáde, mo ti ṣe fídíò kan jáde wípé òṣèlú ò nídìí owó. Mò ń du ipò kan tàbí kejì, mo fẹ́ dolórí, mo fẹ́ di ààrẹ orílẹ̀-èdè yìí ni, mo fẹ́ di gómìnà ni, mo fẹ́ di senator ni, mo fẹ́ di councillor ni, mo fẹ́ di honourable ni, gbogbo tó bá lè wù kíyàn fẹ́ dà, ipò àpò tó bá lè wù kíyàn fẹ́ gbé, kò ní ìdí pa náwó. Béèyàn ọba wa náwó níwọ̀nba ṣókí, tó jẹ́ wípé béèyàn ọba wọlé gan, irú owó béèyàn ò lè kà á sí. Ṣùgbọ́n gbogbo yín lẹ̀ ń náwó tabua, gbogbo yín lẹ̀ ń ná pitipiti owó, owó tí kìí ṣe díẹ̀, tó jẹ́ wípé àwọn tí ń gbowó yìí lọ́wọ́ yín gan, tí wọ́n bá ní ìrònú dáadáa, ó yẹ kí wọ́n ti mọ̀ pé àwọn jẹ́yà rẹ̀, ó yẹ kí wọ́n ti mọ̀, ó yẹ kí wọ́n ti mọ̀ o, torí pé gáràjì ẹsẹ̀yọ̀ kan lórílẹ̀‐èdè yìí, ẹgbẹ́lẹ́gbẹ́ sì ṣe 10 lórílẹ̀‐èdè yìí. Bàbá yóò sì promise thousand, millions, millions ni wọ́n ń gbé kalẹ̀. Wọ́n wá ní kò síbi tí wọ́n ti ṣàdéhùn tí wọn ò má déhùn ṣẹ. Ẹ kọ́ rí i pé tilẹ̀ Haúsá ni bàbá fi start, tí wọ́n ní ọjà kan jóná, táwọn ọmọ Yorùbá ń pariwo pé àìmọye ìgbà tọ́jà Agbági ń jóná nìbàdàn, àìmọye ìgbà tọ́jà kan ń jóná lẹ́kọ̀ọ́, pé bàbá yóò ná kọ́bọ̀ síbẹ̀, pé ilẹ̀ Haúsá ìnáwó wa náwó torí pé wọ́n ń wá presidency. Ó padà wá rí bẹ́ẹ̀ náà lóòótọ́. Ṣùgbọ́n mo ṣe fọ́nrán jáde ńgbà yẹn wípé owó tí bàbá yìí ná, torí òṣèlú kìí ṣàwọn nìkan o, gbogbo olóṣèlú tí bá ń náwó, ribiribi nípasẹ̀ wípé kí wọ́n lè gun orí àlééfà yẹn. Ẹrù ni wọ́n padà dìrí àwọn aráàlú lórí. Mo ti ṣe fídíò rẹ̀ jáde tí mo kọ Tinubu for Tinubu one. Fi fídíò méjì àbí mẹ́ta ni mo ṣe jáde lórí rẹ̀ wípé kò ní ìdípa náwó tabua kó tó di pé yóò dépò. Kódà ibi táwọn èèyàn ń ròyìn owó tí bàbá Tinubu ná dé pé kì í ṣe owó kékeré, ibẹ̀ lèmi ti mọ̀ wípé no how, no how, ìyá rẹ̀ ó jẹ wá. Ẹ rí wípé bí bàbá ṣe wọlé táì wọlé, subsidy wọn yọ, subsidy wọn àti ìbọn bẹ́ẹ̀dì sí. Èmi ò sì lérò pa lè bọ́ ń bẹ̀. Ìyá kan ti mọ́ wa lára ni, ìyá ti mọ́ wa lára ni. Gẹ́gẹ́ bí ìṣe wa ń bá bọ̀, ìran Yorùbá ló gbé bàbá wọlé ni o, ìran Ìgbò ló gbé wọn wọlé ni o, ìran Haúsá ni o, mẹ́tẹ̀ẹ̀ta ni o, gbogbo wa la dìbò. Téèyàn bá ti wá wọlé, a lè yá wípé kìí ṣèran mi ló gbé mi wọlé, kìí ṣèran lágbájá ló gbé mi wọlé. Gbogbo wa pátá ńlá dìbò, gbogbo wa pátá ìní ìjọba ó sì tọ́jú. Mo wá fẹ́ rán bàbá létí. Wọ́n ní àká tó débẹ̀ yẹn, wọ́n lè kọ́ ráìtọ̀ wípé ẹ ti fún àwọn agbófinró, àwọn sọ́jà wa, pé ẹ ti ró wọn lágbára, wípé gbogbo àwa tá à ń ṣe Yorùbá Nation, àwọn bandits, àwọn wá àwọn ẹ̀yìn wọn ní gbogbo ẹ̀lẹ́sìrò bẹ́ẹ̀, wípé kí wọ́n máa kó gbogbo wa, pé kí wọ́n máa kó gbogbo wa. Ọ̀nà wo wá ní àwọn agitators, ọ̀nà wo ni wọ́n gbà jọ bandits? Ọ̀nà wo ni wọ́n gbà jọ Boko Haram? Ọ̀nà wo ni wọ́n gbà jọ ọ̀daràn? Torí pé kó tó di pé Yorùbá Nation bẹ̀rẹ̀, àwọn orílẹ̀-èdè míì náà ti pín, àwọn orílẹ̀-èdè míì náà ti ya, àwọn míì ya togun-togun, àwọn míì ya pẹ̀lú ọwọ́ ẹ̀rọ̀. Wọ́n lọ wà lábẹ́ òfin. Tẹ́yà bá ti pé méjì sí mẹ́ta sí mẹ́rin, èèyàn lè ya bọ̀kọ́ má jẹ́ pé jà dẹ́. Àdéhùn tí orílẹ̀-èdè bá ṣe nípìnlẹ̀ tí wọ́n fi form orílẹ̀-èdè, bóyá èdè mẹ́ta ló wà ńbẹ̀ bíi ti orílẹ̀-èdè wa yìí àbí mẹ́rin, lẹ́yìn bíi 100 ọdún o, lẹ́yìn bíi 200 ọdún o, tẹ́ bá jọ wà papọ̀, tó bá ti tayọ 200 ọdún, ẹni tó bá wù láti ya, ó lè ya lọ́wọ́ ẹ̀rọ tí ò ní sí wàhálà. Ẹ̀rí pẹ́ ló ti wà níbi ìwé òfin. Mo sì rí i pé àwọn tó já síwájú wa náà, ọ̀mọ̀wé gbogbo wọn, ọ̀mọ̀wé ni wọ́n. Tẹ́ bá ń pè àwọn èèyàn professor, professor, àwọn tó ka ìwé dópin ìwé ni. So gbogbo nǹkan yìí, wọ́n gbọ́dọ̀ ti mọ ìlànà rẹ̀. Ṣé n tá à ń ṣe yìí, ṣé ó bófin mu? N tá à ń ṣe yìí, ṣé kò bófin mu? Èmi wá rò pé tí ò bá bófin mu láti ó yẹ kẹ́ ti kó gbogbo wa, ó yẹ kẹ́ ti kó gbogbo ká pé kò bá òfin mu, pé ìfẹ́ inú là fi ń ṣe é, ọkàn wù wá lásán lásán ń là ń ṣe é, tàbí à ń ṣe nípasẹ̀ wípé ká da ìlú rú ń là fi ń ṣe é. Ẹ wá rí wípé ètò tó wà ńlẹ̀ yìí kì í ṣe ètò wípé à ń dà lúrú, kì í ṣe ètò wípé ìfẹ́ inú là fi ń ṣe. No, ẹ̀tọ́ wa ni, ẹ̀tọ́ àwọn ọmọ Yorùbá ni o, tẹ́yìn náà sì wà lára wa. Ẹ̀tọ́ wa ni, ẹ̀tọ́ wa sì là ń béèrè fún. Ẹ wàá rí i pé gbogbo fídíò tí ń ṣe bọ̀ látẹ̀yìn, kò sí kankan tó fi hàn wípé Yorùbá Nation tá à ń ṣe yìí o, kó fi jàǹdùkú hàn bẹ́ẹ̀. Kò séyìí tó fọmọ ta hàn bẹ́ẹ̀, kò séyìí tó sì dúró nídùú wípé ká dà lúrú. Gbogbo ètò tá à ń ṣe wọ́ọ́rọ́wọ́ tí ń ya àwọn ọlọ́pàá gan lẹ́nu, tí ń ya àwọn agbófinró lẹ́nu wípé àwọn ọmọ wípé ètò yìí lè lọ wọ́ọ́rọ́wọ́ báyìí, torí ètò ọ̀pọ̀ èèyàn ni. Ẹ wàá rí yẹn. Ṣùgbọ́n wàá dùn mí gan, bàbá, ó dùn mí o. Kì í ṣèmi nìkan ló dùn, gbogbo ọmọ Yorùbá pátápátá ń ló dùn, gbogbo wa pátápátá ń ló dùn. Ẹ wá ń kó Yorùbá Nation agitators, Ìgbò kìnnìkan agitator, wọ́n ní ẹ kó gbogbo wa papọ̀ mọ́ bandit. Ọ̀nà wo la gbàjọ bandit? Ọ̀nà wo ńlá gbàjọ àwọn tí ń dàlúrú? Àdàlúrú bàbá, ẹ̀tọ́ wa ńlá ń béèrè, tẹ́yìn náà sì ń bẹ lára wa, torí Yorùbá ni yín, Yorùbá ni yín. Àá Yóò ṣe wá dìgbà tí yín tẹ́yàn wá gbógun ti ìran tiyín. Ẹ̀yin ṣe fẹ́ gbógun ti ìran tiyín, kò lè rí bẹ́ẹ̀ bàbá. Bàbá wa President Bola Ahmed Tinubu, kò lè rí bẹ́ẹ̀, kò lè rí bẹ́ẹ̀ rárá o. Ẹ ní gbógun tìran tiyín láyéláyé, Ọlọ́run sì ní jẹ́ kẹ́ ẹ gbógun tìran Yorùbá. Ẹ jẹ́ kí ká síwèé sẹ́yìn díẹ̀ bẹ́ẹ̀ náà ṣe jọmọdé yìí. Ẹ wo Boko Haram, Boko Haram tá à ń pariwo yìí, àwọn ìran wo gan ló dá a kalẹ̀? Èmi ò pé orílẹ̀-èdè yìí wọ́n ti dá a kalẹ̀ o, but àwọn ìran wo ni wọ́n mú ń bẹ̀ tí wọ́n kọ́kọ́ mú? Àwọn ìran wo ni? Ẹ rí i pé àwọn òkè ọya yìí ni wọ́n mú ń bẹ̀. Àwọn ni wọ́n mú àwọn òkè ọya yìí pátápátá wọ́n mú. Ó wá lè jẹ́ pàtì Nìjẹ́ ló ti wá, ó lè jẹ́ pé láti ibìkan ni, but èdè kan náà ni wọ́n jọ ń sọ, ìrun kan náà sì ni gbogbo wọn jọ ń kí. Àwọn ní ẹ sì mú bẹ́ẹ̀. Ẹ wo iṣẹ́ àgbákò tí wọ́n ti ṣe lókè ọya. Wọ́n ti run odi àìmọye ìlú ńbẹ̀ yẹn, wọ́n ti gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí, wọ́n ti bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́, wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ màálùú lọ, ọ̀pọ̀lọpọ̀ àgbò, ọ̀pọ̀lọpọ̀ àgùntàn, ọ̀pọ̀lọpọ̀ obìnrin, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin. Wọ́n ti bà àìmọye ìlú jẹ́ lókè ọya, tí gbogbo wa ń pariwo wípé SARS níjọba báyìí, SARS níjọba báyìí, kọ́ wá jẹ́ wípé Boko Haram, bandit, orúkọ tó bá lè wù kẹ́ ẹ sọ wọ́n, orúkọ tó wù wọ́n sọra wọn. Ṣé ó wá yẹ kí irú àwọn ẹgbẹ́ bá ní kí agbára ìjọba mọ́ ká wọn? Gbogbo wa wá ń pariwo, wọ́n wá tó fi ń kó àwọn ọmọ lóríṣiríṣi, wọ́n ń kó àwọn èèyàn. Ó wá di tí ìjọba kan ò lè kú gìrì, tó wá di jẹ́jẹ́ wípé tọ̀ ẹjẹ́ àjọ ṣe àdéhùn pẹ̀lú wọn, tágbára ò wá ká wọn, tí agbára ò ká wọn rárá bí tí wù kọ́ mọ́. Wọ́n tún bá a débi wípé wọ́n tún ní alágbẹnusọ láàrin wọn síjọba. Ẹ sì rí i pé ńgbà ayé Buhari ni gbogbo bí wọ́n ṣe wá ń ṣe gbogbo ohun tí wọ́n ń ṣe yìí. Èmi ò rí ibi tí Buhari ti pàṣẹ kan wípé gbogbo sọ́jà pátápátá ẹ kónugbó, ẹ wá wọn kàn. Ìgbà wọn sì pàṣẹ, rí i pé fire for fire ni wọ́n ń pa wá ń sọ́jà, sọ́jà náà ń pa wọ́n tá à ń rí lórí íńtánẹ́ẹ̀tì. Ìgbọ́ yá àgbúrò pa àwọn sọ́jà lọ́bẹ̀ mọ́. Ṣé wá ṣeé ṣe kí odidi bandit Boko Haram wọ́n sì borí orílẹ̀-èdè? Torí ẹjẹ́ àjọ gbé yẹ̀wò, orílẹ̀-èdè yìí ò fararọ, orílẹ̀-èdè yìí kò fararọ. Ìyà ń jẹ àwa mẹ̀kúnnù gan, ìyà ń jẹ wá, ìyà ń jẹ wá gan. Òfin tí orílẹ̀-èdè yìí ti ṣe kalẹ̀, wọ́n ní tí ń tó bí ẹ̀ẹ̀mejì ń sí ẹ̀ẹ̀mẹ́ta tí wọ́n ń tún òfin ṣe. Ṣùgbọ́n gbogbo tí wọ́n ń ṣe kalẹ̀ yìí náà, àwọn tó yẹ kó wà ń jókòó ń bẹ̀ ò pé. Àwọn tí ẹ ṣèjọba lé lórí gangan wọn ò sí ń jókòó. Àwọn tọkàn wọn ti balẹ̀ tán yányán tó dàbí ẹni pé ẹjọ́ ń ṣèjọba papọ̀, ilẹ̀ ẹjọ́ ń ṣe òfin lé wa lórí. Sọ wá lè wọ́ọ̀kì? Kò lè wọ́ọ̀kì o, kò lè wọ́ọ̀kì. Then ẹlẹ́ẹ̀ ti dá ẹ fáwọn sọ́jà lágbára, bẹ́ẹ̀ sì dá wọ́n ta ni wípé kọ́ máa mú àwa agitators. Sọ wá tọ́wẹ́ bàbá sọ yẹ bẹ́ẹ̀ ní Yorùbá sí Yorùbá, sọ tọ́ bẹ́ẹ̀. Ẹ wo bí àwọn ará Òkè Ọya ṣe da orílẹ̀-èdè yìí rú tó. Ẹ wo bí wọ́n ṣe da orílẹ̀-èdè yìí rú. Ẹ wo iye èèyàn tí àwọn bandits, àwọn Boko Haram yìí pa. Ẹ wo iye ẹ̀mí tí wọ́n ṣe lófò. Ẹ wo iye àwọn èèyàn tí wọ́n sọdá láàbò ara tẹ́lòmí ò lè jẹ́ èèyàn mọ́ láé. Ẹ wo iye dúkìá tí wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn. Ẹ wo iye dúkìá tí wọ́n bàjẹ́ tí ò ṣe túnṣe mọ́. Ẹ wo àìmọye ìlú, àwọn ìletòletò, àwọn ìlú kéékèèké, ìlú ńlá tán ti sọdá oró. Ẹ wo ìbànújẹ́ tí wọ́n ti dá sọ́kàn àwọn èèyàn. Ẹni wọ́n pa bàbá tí wọ́n pa ìyá rẹ̀ tọmọ wà ńlẹ̀, ẹni wọ́n pa ìyàwó tí wọ́n pa àwọn ọmọ tí bàbá wà ńlẹ̀, ẹni wọ́n pa bàbá tí wọ́n pa àwọn ọmọ tí ìyá wà ńlẹ̀, wọn ò níye rẹpẹtẹ.
Tó wá jẹ́ wípé kàkà kí bàbá Buhari kọ́ dà wípé tìbínú tìbínú, irú rẹ̀ tiẹ̀ lé ó lè yẹ kó họ́dà, torí pé ìta sọ̀jà níwọ̀n àlùkò àmì níwọ̀n, tó yẹ kí wọ́n họ́dà wípé gbogbo ẹ̀yin sọ́jà orílẹ̀-èdè yìí, ó yẹ tú jáde, ẹ wọgbó. Àwọn òkú wọn làwọn fẹ́ kẹ́ ẹ gbé wá kì í sáyè. Ìgbọ́ dáàrin kan, wọn ò pàṣẹ fáwọn sọ́jà mọ́, wọn ò pàṣẹ fáwọn ọlọ́pàá mọ́. Wọ́n kọ́ ní wọ́n ń gbé aeroplane kan bọ̀ láti Amẹ́ríkà pé yóò fín gbogbo igbó tí ń bẹ nílẹ̀ Haúsá. Kódà bí èèrà bá wà nílẹ̀ ẹlẹ́ pé yóò kú àtòrí plane yẹn mọ́. Níta padà wá rí lẹ́yìn ìgbà yẹn tó wá jẹ́ kàyéfì fún kálukú, kò lè jẹ́ kàyéfì fáwọn Haúsá o, bọ̀ ó jẹ́ kàyéfì fáwọn ọmọ Yorùbá, ni wípé wọ́n láwọn Boko Haram wípé wọ́n ti ronú pìwàdà, wọ́n ti ronú, wọ́n ti pàwàdà wípé wọn ò ṣiṣẹ́ burúkú mọ́. Ládùúrú ẹ̀mí tí wọ́n ti gbà, ládùúrú odidi ìlú, àwọn ìlú tẹ́ ti parẹ́, ládùúrú gbogbo àwọn dúkìá tẹ́ ti bàjẹ́, èèyàn tí wọ́n ti pa. Ṣé ń gbà wọ́n wá ba gbogbo ìlú jẹ́ tán, tí wọ́n kó ọkùnrin kálukú sókè tán, ìgbà wọn wà láwọn ronú pàwàdà, ìjọba tó wá ń fún wọn lówó oṣù, ìjọba wọn ní tó kó wọn síbi iṣẹ́ sọ́jà, wọ́n kó wọn fún wọn, wọ́n fún wọn lówó tí wọ́n fi máa fi ṣiṣẹ́. Ẹ wo àárín yẹn, ẹ wo àárín yẹn. Àwọn tó jẹ́ ẹ̀yà ti bàbá Buhari ńlá ń sọ yẹn o. Bàbá tún wò sùnsùn wípé nìjẹ́ ìlú òun ni ọkàn àwọn ò balẹ̀ ń bẹ̀, ilé sì làbọ̀ sinmi oko. Ah, bàbá yìí mà sí làákàyè. Ó ní ilé ìlàbọ̀ sinmi oko, bó ti lè wù kún wọn pẹ́ ní presidency tó, òun ó padà padà sílé ilẹ̀ Haúsá nìjẹ́. Ẹ rí wípé gbà tí bàbá yìí wà lórí àléfà, kò sí border tí wọ́n sí, gbogbo border wọn ti pa, tí òkè ọya nìkan wọ́n sí kalẹ̀ ìtọ́ lọ nìjẹ́. Kódà wọ́n ló ṣe títì sí gbayamu ni, wọ́n ló tún ṣe train tí ń lọ bẹ̀. Mi ò débẹ̀ o, ìrìn but àwọn èèyàn ń sọ, ọ̀pọ̀lọpọ̀ yẹn ní sì ń sọ wípé bàbá ṣe express láti Nàìjíríà wọ Nìjẹ́. Wọ́n ní bàbá ṣe train láti Nàìjíríà wọ Nìjẹ́. Wọ́n ní bàbá Buhari wọ́n wá gbé nǹkan bíi roughly one point kìíní kan billion, getting to 2 billion, ₦2 billion ni wọ́n ní wọ́n gbé fún àwọn Nìjẹ́ wípé kí wọ́n fi ṣètò ààbò, kí wọ́n fi ṣètò ọrọ̀ ajé lọ́dọ̀ wọn. So fi hàn wípé bàbá yìí mọ̀ wípé bóun lọ́dún 8, kódà bẹ́ẹ̀ bá tó bóun lọ́dún 8 míì sí, tóun ò bá kú, tóun sì wà lálàáfíà, ilé lòun ó tún padà padà sí. Bàbá wa ń tọ́jú ilé kalẹ̀. Àwọn tí bàbá ọjọ́ jókòó, tí wọ́n jọ máa dọ́wẹ́kẹ̀, tí wọ́n wẹ̀kọ̀ mú bàbá, gbogbo àwọn tó dáràn yìí tẹ́pẹ́ Boko Haram yìí, èèyàn bàbá Buhari ni. Ẹ rí i pé ràn kánà ni wọ́n. Wọ́n wá láwọn dáríjì wọ́n. Ẹ wá dúró ẹ̀ṣẹ̀ bàǹtàbàǹtà tí wọ́n ṣẹ̀, ẹ wo adúrú ẹ̀ṣẹ̀ ńláńlá tí ó yẹ kó ní ìforíjì tí wọ́n ṣẹ̀. Bàbá Buhari ò wá wo gbogbo yẹn o, wọn wo gbogbo yẹn o. Èmi sì mọ̀ wípé ìjókòó bàbá Buhari pẹ̀lú àwọn ọba ilẹ̀ Haúsá ni. Mi rárí dájú rẹ̀, but ọkàn mi ń sọ fún mi, torí wípé ẹ rí i pé lọ́dọ̀ wọn ń bẹ̀ yẹn, àwọn fi àwọn àáfàá àwọn ọba wọn fi síwájú ni, àwọn nǹkan yòókù tẹ̀lé. Ṣùgbọ́n níbí àwa ti yẹ̀yẹ́ àwọn ọba wa, à ń fi wọ́n ṣe ẹ̀yẹ́ ni. Wọ́n sì láwọn ìjọba náà lọ gbàgbára lọ́wọ́ wọn bọ̀. Kì í ṣàṣe pé ìjọba ilẹ̀ Yorùbá náà nìkan nìkan náà ló wà lórílẹ̀‐èdè yìí. Tàwọn Ìgbò náà ń bẹ, tàwọn Haúsá ń bẹ. Èmi ò wá rí gbà kan tí ìran Ìgbò, ìran Haúsá tí wọ́n ń yẹ̀yẹ́ ọba tiwọn. Ẹ rí i pé kàńdá pọ̀ nu ráìsì, alákatakítí pọ̀ nílẹ̀ Yorùbá. Tá a bá sì dúndò wípé ká pa àwọn bàbá wa lé, tá a bá dúndò wípé ká ní àwọn aṣíwájú, ọ̀nà wo la fẹ́ rìn tíyà yóò fi kúrò lórí wa? Ìgbà tí ẹ̀yà míì bá ń ṣe láyé ìgbà bàbá Buhari yìí ni wọ́n ní kí wọ́n lọ síná fún bàbá wa Chief Sunday Dr. Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣá, pé kí wọ́n pa bàbá yìí. Bí báyìí pé yíyọ Ọlọ́run, tí ì bá ṣe pé ọláàánú re, ọláàánú kan ọkàn kan, ọlá gbogbo àdúrà tí gbogbo àgbáyé ń ṣe fún bàbá yìí. Bàbá yìí ò lóògùn kankan. Àwọn gan sọ wípé yíyọ Ọlọ́run ni.
Yíyọ Ọlọ́run, ó wu Ọlọ́run ló kó àwọn yọ ń bẹ̀. Ẹ wo àárín yẹn tí bàbá Buhari sì dúró ń dúró wípé ọ̀rẹ́ rìn bí fídíò tí mo wò wípé whether they never born am during the Biafra war, ń sọ fún bàbá Chief Sunday Olóyè Adéyẹmọ Èké Ìgbòho wípé nígbà ogun Biafra, bóyá àwọn èbí wọn ìní fi ń dábàá wípé Yorùbá ọ̀dà dúró. Ẹ̀tọ́ wa ni, kì í ṣèjà. Ẹ rí i pé gbogbo ètò tá à ń ṣe bọ̀ látẹ̀yìn dì sí yìí, ètò wọ́rọ́wọ́ ni, tí sì fi hàn wípé lágbára yìí tóbi tán náà ọba Yorùbá ọ̀dà dúró, ilẹ̀ Yorùbá ó dúró, yóò dúró bí orílẹ̀-èdè. Kò sípà tún dá òtí ẹ̀ mọ́, kò sípà ń rò lẹ́ẹ̀mejì, kò sípà ń rò lẹ́ẹ̀mejì. Ètò Ọlọ́run ni, ètò Ọlọ́run ni, Ọlọ́run ló kọ́, yóò wáyé. Ẹ rí i pé ohun gbogbo tí ń bọ̀ wọ́ọ́rọ́wọ́ ni, kò síjà ń bẹ̀, kò sí jàǹdùkú ń bẹ̀. Kìí ṣe pé wọ́n ń ṣe rally àwọn olè ń tẹ́wọ́ gbà, kìí ṣe pé wọ́n ń ṣe rally àwọn ọmọ tá ń tẹ́wọ́ gbà rárá. Ẹ rí i pé gbogbo ẹ lọ wọ́rọ́wọ́ ni. Ṣùgbọ́n bàbá, nígbà tí bàbá Buhari wà ń bẹ̀, bàbá Buhari dáàbò bo àwọn èèyàn rẹ̀. Gbogbo báwọn Boko Haram ṣe ṣẹ̀ tó, ẹ wo orú ìyálà yìí, ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tí ò ní dáríjì wájú Ọlọ́run, bàbá yìí dáríjì wọn. Wọ́n wá tún gba Boko Haram, wọ́n ní ẹ tún kó wọn sí sọ́jà. Ọlọ́mọ ṣàánú wa lórílẹ̀‐èdè yìí. Dẹ́ ẹ wo ayé gba bàbá Jonathan, ẹ wo ayé gba bàbá Jonathan náà. Ẹ rí i wípé bàbá Jonathan náà dáàbò bo àwọn èèyàn rẹ̀. Àwọn kan tiẹ̀ ń kùn wípé kìí sọ original Ìgbò ní Port Harcourt ní Anambra làwọn wá ń bẹ̀. Wọ́n wá Anambra, wọ́n wá Anambra. Wọ́n padà gbà wípé ọmọ àwọn ni bàbá Jonathan, wọ́n sì gbárùkù tí kásíkásíká rúnra wa létí. Bàbá ti gbàgbé. Ẹ rí wípé nígbà tó di pé wọ́n ń dìbò ìbò presidential láàrin bàbá Buhari, láàrin bàbá Jonathan àtàwọn ẹgbẹ́ yòókù náà, tó jẹ́ wípé bàbá Buhari àti bàbá Jonathan ni wọ́n gbé gbórókè, tó wá di pé òǹkàlùkù wá ń wò wípé bàbá Jonathan ni ó wọlé, bàbá Buhari ni ó wọlé, tó di àríyànjiyàn. Bí wọ́n ṣe ń kà ló ń kálukú ń kọ́ kalẹ̀ ni wọ́n ń jọ̀jẹ̀, torí pé wọ́n ń yọjúra wọn lọ. Ṣùgbọ́n gbà ọ́ dáàyè kan tí bàbá Buhari ti yọrùn sọ, ìgbò bàbá Buhari yọrùn ó ju ti bàbá Jonathan lọ. Bàbá Jonathan náà wá garùn wo wípé ìtọ́kù ńlẹ̀ yìí, kódà kóun ò ní gbogbo ẹ̀, òun ò lè bá bàbá Buhari mọ́. Ẹ rí i pé ó congratulate bàbá Buhari, ó congratulate wọn wípé wọ́n kú oríire. Ẹ rí i pé wàhálà fẹ́ ṣẹlẹ̀ láàrin yẹn, wàhálà fẹ́ ṣẹlẹ̀ tí àwọn ọmọ Ìgbò dìde wípé òjòrò wọn ṣe, òjòrò wọn ṣe, ìwà wọn ṣe, ẹ̀yìn wọn ṣe. Àwọn ọmọ Ìgbò ló dìde láti ìlú wọn, wọ́n gbégbé dìde, ẹ lọ dàbà bó bàbá ìyẹn l'Àbújá, torí wípé ọ̀rọ̀ yẹn fẹ́ le. Wọ́n sì mọ̀ wípé àwọn Haúsá ló kún gbogbo area yẹn. Wọ́n sì ní bàbá Jonathan yìí pé wọn ò lo sọ́jà Nàìjíríà bí mo ṣe ń gbọ́ o. Wọ́n ní sọ́jà Israẹli ní ń ṣọ́ wọn, pé kò sí sọ́jà ẹyọ kan tó jẹ́ torílẹ̀-èdè yìí tí ń ṣọ́ wọn. Wọ́n láti Israẹli ní wọ́n ti kó sọ́jà wá tí ń ṣọ́ Aso Rock. Bí èmi ṣe ń gbọ́ ńgbà yẹn, bóyá òótọ́ wá ní bírọ́ ni, Ọlọ́run ló mọ̀. Kó tó di pa àwọn ẹgbẹ́ Ìgbò náà lọ bá wọn bẹ́ẹ̀ wípé àbúrò ní sí bàbá yìí. Ẹ rí wípé bàbá Jonathan ń dáàbò bo àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ Ìgbò, àwọn ẹ̀yà Ìgbò ń dáàbò bò wọ́n, àwọn náà ń dáàbò bò ó. Ó ṣe é dá o, kò ṣe é dá o, àwọn ọ̀fàlébù rẹ̀ hàn. Wọ́n gbà wípé gbogbo tó bá ṣe ọ̀dà náà ni, wọ́n sì dúró tì. Kí wá ló dé ńgbà tí ó wàá di tìran Yorùbá, tó bá jẹ́ wípé Yorùbá ní ó wàá dúró ń do wípé ẹ máa mú àwọn èèyàn mi, ẹ máa pa wọ́n, ẹ máa mú àwọn èèyàn mi, ẹ máa tì wọ́n mọ́lé, ẹ máa mú àwọn èèyàn mi, ẹ máa fìyà jẹ wọ́n? Kí ló dé títí Yorùbá fi rí bẹ́ẹ̀? Kí ló dé títí Yorùbá fi rí bẹ́ẹ̀? Ẹ jẹ́ á jọ gbé yẹ̀wò, ẹ jẹ́ á jọ gbé yẹ̀wò. Kí ló dé tí tìran tiwa yóò fi rí bẹ́ẹ̀? Tá a bá sì wò ìbò tó gbé Jonathan wọlé, ẹ rí póríire ni, torí wípé igbákejì ló jẹ́, ẹni tó jẹ́ president ló kú. Ẹ rí i pé àwọn òkè ọya gan tún yarí pé rárá o, igbákejì ò lè di president, tó sì ti wà ń bi ìwé òfin tẹ́lẹ̀ wípé Tí president bá kú, vice president iná take over. Ṣe rí i pé wọ́n bá fà ń gbà yẹn gan? Ṣùgbọ́n lápá àwọn èèyàn rẹ̀ dúró tì í, òun náà dúró ti àwọn èèyàn rẹ̀. Ká sì má gbàgbé bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ilé làbọ̀ sinmi oko fa, ilé ìlàbọ̀ sinmi oko. Bó ti lè wù kéèyàn pẹ́ lájò tó, ilé lèèyàn darí sí. Ìní mú káwọ ọmọ yín la jẹ́, ìní mú ká ètè máa sọ̀rọ̀. Mo dẹ̀ ti ń ṣe fídíò fún yín tipẹ́ bàbá. Fídíò tí ń ṣe yọ́fẹ̀ jẹ́lẹ̀ kẹrin àbẹ́lẹ̀ karùn-ún lélẹ́yìí. Láti ìgbà tí ìbò ti fẹ́ bẹ̀rẹ̀ yẹn ni mo ti ń ṣe fídíò fún yín. Èmi ò wá mọ̀ bẹ́ẹ̀ rí, ìmọ̀ bẹ́ẹ̀ rí, but for Tinubu only ni mo fi ṣe táìtù rẹ̀. Ẹ wá rí wo, ẹ rí wo, ọdọ́dọ̀ yín o, kò dọ́dọ̀ yín o, èmi ọ̀mà. Ṣùgbọ́n mo tún ṣe léyìí náà fún yín. Ìyà ò gbọ́dọ̀ jẹ wá o, bàbá Tinubu. Ẹ̀yin bàbá wa o, a sì ní bàbá méjì ń bì kan o. Ìyà ò gbọ́dọ̀ jẹ ọmọ Yorùbá kankan. Ìyà ò gbọ́dọ̀ fọwọ́ kan ọmọ Yorùbá kankan. Nígbà tàwùsá wọ́n ń pa wá bí ẹran, nígbà tí Ìgbò wọ́n ń pa wá bí ẹran, wọ́n tún wá máa pa wá. Tí Yorùbá wà ń bẹ̀, kò ní ṣẹlẹ̀ bàbá, kò ní ṣẹlẹ̀ o, kò ní ṣẹlẹ̀. Gbogbo ẹnu la fi sọ o, kò ní ṣẹlẹ̀ o. Èyí ń jìyà lọ́nà méjì, a gbọ́dọ̀ jẹ̀yà lọ́nà méjì ṣé bàbá? Àbẹ́yìn ọ̀bá wa rò ó lọ bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ jẹ̀yà lọ́nà méjì. Kí Haúsá ṣe, ẹ wo pitipiti Yorùbá tí wọ́n ń pa tí wọ́n sì dáwọ́ ẹ̀ dúró dì sí. Ẹ wo bá àwọn àgbẹ̀ wa, wọ́n ti fi iṣẹ́ àgbẹ̀ sú àwọn tó jẹ́ àgbẹ̀ láàrin Yorùbá, àwọn akíkanjú, àwọn tó dúró ǹdó wípé tọ́ ntọ́lọ́mbá ni ó ti di rẹ̀ bọ́, àwọn ló kù ń di rẹ̀. Wọ́n fẹ́ dá ebi kalẹ̀ pátá, wọ́n tiẹ̀ ti débi kalẹ̀. Ká má roko dá mọ́, kébìyàn wọ̀lú. Wọ́n mọ̀ọ́mọ̀ da màlúù sínú oko ni. Ilẹ̀ pọ̀ ṣálálu, koríko pọ̀ lọ́kọ́, ajẹ́ pé inú oko ni màlúù ọmọ wọ̀. Ṣẹ́ni pé ó ní bá nú. Wọn ò sì dáwọ́ aburú yìí dúró dì sìn, àwọn èèyàn wọn ò sì padà lẹ́yìn wọn. Kí wàá ló dé tẹ̀yìn ọ̀ padà lẹ́yìn tiwa? Kí ló dé tẹ́ fi padà? Bàbá yẹn lé padà o, gbogbo ẹnu la fi sọ, yẹn lé padà o. Wípé ẹ wàá dúró ń dúró wípé ẹ kọjú sí Yorùbá, kò lè ṣeéṣe bàbá. Ẹ bá wa gbé yẹ̀wò dáadáa, kò lè ṣeéṣe, kò lè ṣeéṣe. Gbogbo ààyè ọsọ o, gbogbo ẹnu la fi sọ, kò lè ṣeéṣe bàbá. A ní jẹ̀yà ńlé ká tún jẹ̀yà ń ta, a ní jẹ̀yà ń ta ká tún jẹ̀yà nulẹ̀ o. Ìgbò ṣe tiẹ̀, àjẹyà. Haúsá ṣe tiẹ̀, àjẹyà. Yóò tún wá dórí ti Yorùbá, á tún wá máa jẹ ìyà mọ́pọ̀mọ́pọ́n mètè. Kò ní wáyé bàbá o. Ẹ rò ó dáadáa o, ẹ gbé ìyàwó dáadáa o, ẹ gbé ìyàwó dáadáa o. Bóyá write-up yẹn, bóyá ẹlòmíì lọ kọ́, èmi ò tí gbàgbọ́ o. Wọ́n ń pa àwọn ti kà á wípé ẹlẹ́ ti sí sọ́jà lẹ̀ fún wa. Dẹ́n kí n rán yín létí bàbá, ilẹ̀ Yorùbá yìí tá a wà yìí gangan wà nú ewu, a wà nú ewu bàbá, a wà nú ewu. Ẹ wo ayé Buhari tá à ń sọ yìí, ẹ wo iye ọ̀daràn àwọn tí wọ́n ń pè ń bá dí Boko Haram. Ìgbó tún yá tí wọ́n lè ṣe wọ́n ṣe wọ́n tí wọ́n ò rí ojútùú, wọ́n tún yí sí bandit, wípé àwọn Boko Haram ti tán, àwọn bandit ló tún wọ̀lú àgbà bẹ́ẹ̀. Ẹ wá wo àwọn tó yẹ kún ó mú lẹ́yọ kọ̀ọ̀kan, bí wọ́n ṣe ń dú àwọn èèyàn, kí wọ́n wá gbẹ́ kòtò bí gbà wọ́n bá dú ẹran àgbò, kí wọ́n wá dú àwọn náà, kí wọ́n máa jù wọ́n nù kòtò. Bàbá Buhari ò ṣe bẹ́ẹ̀ fún wọn bá. Bàbá Buhari wá raṣọ fún wọn, ó fún wọn lóúnjẹ. Mo wò ó lórí ayélujára o. Ó fún wọn ní oúnjẹ, ó fún wọn láṣọ, wọ́n tún wá ń fi wọ́n ṣiṣẹ́ sọ́jà, wọ́n tún fi wọ́n ṣiṣẹ́ míì. Èyí tí ò ṣiṣẹ́ sọ́jà, wọ́n ń kó fún kó lọ bẹ̀rẹ̀ iṣẹ́. Èyí tí wọ́n fi wá tọ́jú irú àwọn yẹn, ṣé ẹ̀wá táwa ń béèrè fún Yorùbá Nation, tó jẹ́ pé ẹ̀yin gan ń bẹ lára wa, tó jẹ́ pé ẹ̀yin gangan ń bẹ lára wa, ọmọ Yorùbá ni yín. Tí Yorùbá bá dá dúró tán, sílẹ̀ Haúsá lẹ́wàá kó lọ ní àbílẹ̀ Yíbò àbẹ́lẹ̀ ìṣe Yorùbá mọ́? Gbogbo ẹnu là á fi ń sọ bàbá o, ìyà ò gbọ́dọ̀ jẹ wá o, ìyà ò gbọ́dọ̀ jẹ wá o. À adìẹ ò gbọ́dọ̀ fìyà jọmọ rẹ̀. Ǹbẹ́ gbọ́ wípé wọ́n ní adìẹ ràgàbọmọ ni, adìẹ ò kì í sí ọmọ ẹlẹ̀ fótútù. Ẹ̀tọ́ wa ni. Tó bá jẹ́ wípé kìí ṣẹ̀tọ́ wa, ìyẹn ọ̀tọ̀. Kìí sì sábà nìkan là ń béèrè rẹ̀, àwọn Ìgbò náà ń béèrè. Kódà mo tún gbọ́ pé àwọn Haúsá náà ń béèrè.
So ẹ̀tọ́ oníkálukú ìlú oníkálukú ń béèrè fún, èyí ń gbọ́dọ̀ yé wa, ẹ̀tọ́ ni. So ẹni tó bá wá ṣe níṣe wípé ó ti kọjá òfin, tọ́wọ́ òfin bá mú kò léwọ́, kódà lè bẹ̀bẹ̀ fún un. Ẹni ó bá ṣe débi wípé ó tẹ òfin lójú, èyí wọn ọ̀tọ̀. Gbogbo bá a ṣe ń bá a bọ̀ yìí, ọ̀nà wo la gbà tá a fi dàlúrú? Ọ̀nà wo gangan la gbà tá a fi jẹ́nira fún ìlú? Ọ̀nà wo gangan la rìn tó fi wá jẹ́ wípé àfi kí sọ́jà máa kó gbogbo wa? Ah, bàbá, èmi ò tí ì gbà pé òótọ́ ni ná, èmi ò tí ì gbà. Ah, tí wọ́n bá kó ìyàwó tí wọ́n kó pọ̀, àpọ̀ bàbá, àpọ̀, ah, àpọ̀. Ẹ sì wá lajú kalẹ̀ kó máa kó gbogbo wa lọ báyẹn. Ilẹ̀ Yorùbá tán, torí pé gbogbo wa pátápátá ilẹ̀ padà kó, gbogbo Yorùbá pátápátá ilẹ̀ padà kó. Ah, ibi tí ìyà yìí pọ̀ dé, ibi tí ìyà yìí pọ̀ dé lórílẹ̀‐èdè yìí, tó jẹ́ pé tá a bá ní ká kà lọ wájú, ká kà lẹ́yìn, ẹ̀yin gan tó mọ kúnyà yìí, ẹ̀yin gan fi kún díẹ̀. Subsidy tẹ ẹ yọ yẹn, ẹ rí i pé mo ti fi ṣe fídíò sẹ́yìn wípé àà bẹ́ẹ̀ bá ti lè fowó kúnwó epo, orílẹ̀-èdè dàrú ni. Mo ti ṣe fídíò sẹ́yìn, ntọ́wọ́ epo bá fi lọ òkè lórílẹ̀‐èdè yìí lèmi ń sọ o. Èmi ò sọ Amẹ́ríkà, ń sọ London, ìdébẹ̀ rí o, ṣùgbọ́n lórílẹ̀‐èdè tá a wà yìí, Nàìjíríà tá a wà yìí, tẹ́ ẹ bá yẹ fowó kún owó petrol pẹ́rẹ́, tẹ́ ẹ fowó kún owó kerosene, tẹ́ ẹ fowó kún owó diesel, tẹ́ ẹ fowó kún owó kẹró, kò sọ́gbọ́n téèyàn fẹ́ dá sí i. Kò sí economics tó lè ṣe é pé kí ọjọ́ má lọ òkè. Mo pariwo, bàbá, mo pariwo fún yín o. Ẹ wo channel mi, ẹ wò lẹ́yìn fídíò yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yín parẹ́. Mo pariwo, níta ẹ bá fi fowó kún owó epo, ìlú ó dàrú. Mo pariwo sẹ́yìn. Tó bá jẹ́ pé mi ò sọ̀rọ̀ láti ìgbà yẹn, ìwọ̀nba ní sọ̀rọ̀ mọ́ o nísìnyìí. Ọ̀wọ́n tí nǹkan máa sọ ni wípé ẹ síjú àánú wò wá, ẹ síjú àánú wò wá. Òkè ìṣòro tá a bá dé lónìí yìí sì, ẹ̀yin kọ́ lẹ bẹ̀rẹ̀ rẹ̀, ṣùgbọ́n ẹ mọ́lé lórí, ẹ mọ́lé lórí. Gbogbo àwọn tí ń fi ẹ́ńjìnì ṣiṣẹ́, àfikọ́ náà ṣàánú gbogbo wọn. Gbogbo àwọn tí ń lo petrol, lo kerosene, lo diesel, lo gas, kò sẹ́ni tí ó sọ wípé ọkàn òun balẹ̀ lọ títí. Abúlé mi gan-an sí gbòòrò, ₦100 là ń wọ̀ tẹ́lẹ̀, ó ti di ₦1,000. Kéèyàn ó ronú ni kó tó kú òǹlé. À ń lọ ẹ̀mẹ́wàá, ń lọ gbòòrò, ó ti kú òǹbẹ̀. Béèyàn bá ní nǹkan rà tó oríṣi 10, oríṣi 8, kọ́dẹ̀ tún gbowó lọ́wọ́ àwọn èèyàn káàkiri ni. Jẹ́nbọ̀rẹ̀ ilé wa, jẹ́nbọ̀rẹ̀ ilé wa, wọ́n mú ₦100 owó ọkọ̀ wa, mú 200 ẹjọ́ ẹ̀ mọ́ra wọn, ìlú owó ọkọ̀ ó fi lọ ní ó fi dé. So ibi tẹ́ wá bá a dé ìsìn ìtọ́ yẹ ké ó yẹ káwọ̀ ọmọ Yorùbá gangan kákọ́ fúnkùn mọ́ yín lọ́rùn wípé ẹ wà lára àwọn tó bo orílẹ̀-èdè yìí jẹ́. Ó yẹ káwọ̀ kọ́kọ́ challenge yín, ká kọ́kọ́ gbé èkó yín lójú pé owó epo tẹ́ ẹ yọ yìí o, wàhálà lè fi dá kalẹ̀. Àwọ̀ wá ṣe yẹn, kọ́dà bàbá wa ṣe kọ̀pọ̀, tá a bá ṣe kọ̀pọ̀, ṣùgbọ́n àwọn ò ṣe yẹn. Àwa dúró wípé kìí ṣe pé gbàtẹ́ débẹ̀ yìí la ti bẹ̀rẹ̀ rẹ̀, kẹ́ ẹ tó dé la ti bẹ̀rẹ̀ ètò yìí, kò sì sọ wàhálà ńbẹ̀. Kí ni wọ́n bá yín sọ? Àdéhùn wo lẹ ṣe tó fi wá di wípé kẹ́ ẹ kọjú sáwọn èèyàn tiyín, táwọn ò sì kọjú sáwọn èèyàn tiwọn, táwọn ń dáàbòbò, tí wọ́n ń dáàbòbò àwọn ọmọ tiwọn, tí wọ́n ń kẹ́ ìlú wọn láwọn alágbàákò tó kọ́dọ̀ wọn rẹpẹtẹ yìí, tí wọ́n wá fọwọ́ bá ẹnìkan kan mọ́, wọ́n wá ní repentant Boko Haram. Mi ì gbóyìnbó yẹn rí. Àwọn tó ti juwọ́lẹ̀ pa àwọn ò, àwọn tó juwọ́lẹ̀ ju sẹ́lẹ̀ pa àwọn ò sí Boko Haram, àwọn ò pààyàn mọ́. Ẹgbọ́n láńgbèjì yẹn o, wọn ò pààyàn mọ́, ṣùgbọ́n wọ́n ti pààyàn rí. Ṣé ìran Yorùbá wá lè ṣèyí hun ká mú jẹ gbé? Ẹ̀yin náà bá wa ronú sí i, ṣé ìran Yorùbá lè ṣe tí wọ́n ṣe yẹn káwọ́ mú jẹ gbé? Dẹ́ ẹ wo ti àáfàá Gumi tó wá jẹ́ alágbẹnusọ fáwọn Boko Haram àti ìjọba àpapọ̀. Àáfàá wo lè dìde ńlẹ̀ Yorùbá yìí?
Ẹ jẹ́ àjọ gbé yẹ̀wò bàbá. Ẹ wo bí ẹ ṣe fàyè gbára wọn. N tó mú kí Mẹ́kà gangan kọ ọkùnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ṣe yìí, ọkàn méjì tó ti fò ó, èyí tó ṣaláta tí ń ṣe alágbẹnusọ fúnjọba àti Boko Haram, Gumi. N tó ọ lọ Mẹ́kà lọ́dún yìí, àwọn Mẹ́kà dá padà. Wọ́n láwọn ò fẹ́ pé bandit ni. Wọ́n lé e padà, wọ́n ní òjò bọ́lẹ̀ padà sílùú ẹ̀ padà padà padà. N tó mú Mẹ́kà tí wọ́n fi kọ́ ọ́ ṣé sẹ́rí lọ́wọ́ ṣe Buhari ò sì mú un, ń gbowó lọ́wọ́ Buhari, ń kó fáwọn Boko Haram, ṣé kò ní fi tiẹ̀ kún? Wọ́n wá mú gbogbo wọn, wọ́n dáríjì wọ́n. Ẹ̀ṣẹ̀ wo làwọn wá ṣẹ̀ bàbá? Ẹ̀ṣẹ̀ wo? Èmi ò tí gbà o, Ọlọ́run sì ní jẹ́ ń gbà torí pé ìwé tí wọ́n lé kọ bóyá wà dà ní bàbá ọlọ́mọdé àríná kànga. Ẹ̀yin lẹ́wà ni wọ́n máa kó wa. Kí la ṣe? Kí la ṣe? Ẹ̀tọ́ ni láti béèrè. Tá a bá ti fi jàǹdùkú béèrè, tá a fi wàhálà béèrè, tá a sì dàlúrú, ṣé bá ń béèrè fẹ́tọ́ ni? Dẹ́wọ́n tí bàbá Buhari ṣe fún ìkan lára àwọn aṣíwájú wa, Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá. Ẹwẹ̀mí tó sùn bẹ́ẹ̀, ẹ wò bọ́lá ń ṣe kó bàbá yọ. So wọ́n á fi hàn sí tí yẹn bá wò dáadáa wípé kọ́mọ̀ á lọ jẹ́ wípé ìran Yorùbá náà lọ́wọ́ sí gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, tí ó sì ní wù wá kẹ́ ẹ lọ́wọ́ sí i. Kò ní wù wá o, kò ní wù wá, torí wípé bí Yorùbá Nation bá délẹ̀ tán, ẹ̀yin náà lẹ́jà síwájú ńbẹ̀. Ẹ wà dára àwọn aṣíwájú, ẹ sì wá ní wọ́n máa kó àwọn ọmọ yín. Ìyẹn lèmi ní kí wọ́n á sọ bàbá o. Nǹkan kan ò gbọ́dọ̀ sí bàbá wa Chief Sunday Igboho, nǹkan kan ò sì gbọ́dọ̀ sí bàbá wa Professor Banji Akíntóyè àtàwọn àgbààgbà yòókù. Tí nǹkan ọ̀bá ti ṣe àwọn yìí ni a ti mọ̀ wípé wọ́rọ́wọ́ làwa ọmọlẹ́yìn náà wà. Orílẹ̀-èdè yìí ò ní bàjẹ́. Àwọn ò sì gbàdúrà wípé kórílẹ̀-èdè yìí ó bàjẹ́, torí ká sọ kó yéra wa. Orílẹ̀-èdè yìí dáa, ẹ̀rí tò dáadáa, ó dáa ju Amẹ́ríkà lọ. Orílẹ̀-èdè yìí ò dáa, ẹ̀rí tò kò dáa rárá. Kìí ṣe pé torí ẹ̀ ni Yorùbá fẹ́ fi dá dúró o, kìí ṣe pé torí ẹ̀ gangan ni Yorùbá fẹ́ fi dá dúró. A tó láti dá dúró. Gbogbo ohun tí orílẹ̀-èdè ní tí a fi ń pè lórílẹ̀-èdè ìlọ́lọ́ ń ṣe fúnra wa. Ìdí ẹ̀ nìyẹn. Kìí ṣe pé bóyá pé wọ́n ríjọba ṣe, wọn ò ríjọba ṣe, wọ́n ń pààyàn, wọn ò pààyàn, gbogbo yẹn àfikún ni. A tó dá dúró. Gbogbo àwọn èròjà tí wọ́n wá wò mọ́ orílẹ̀-èdè lára wípé a kó tó di pé wọ́n lè pe àwọn kan lórílẹ̀-èdè o, tí wọ́n ní nǹkan báyìí ó wà ń bẹ̀, tí wọ́n ní nǹkan báyìí ó wà ń bẹ̀. Àwa gan lọ́fẹ̀ẹ́dẹ́gbà tá à ń bọ orílẹ̀-èdè yìí, gbogbo owó tá à ń pa ńlẹ̀ Yorùbá, àá bàbá, ẹ má ṣe báwọn o, ẹ má ṣe báwọn, ẹ yí òun padà bàbá, ẹ yí òun padà. Kì í ṣe pẹ́yìn lẹ́tùn wa dojú ìjà kọ wá o. Àwọn kọ̀ọ̀kan tí ń ṣe lédè kọ̀ọ̀kan, wọ́n ń dáàbò bo àwọn ọmọ wọn ni. Ìgbò dáàbò bo ọmọ Ìgbò, Haúsá dáàbò bo ọmọ Haúsá. Gbogbo ìgbà tí wọ́n ń fírí àwọn bandits yìí, ìran Yorùbá wo ló lè sọ̀rọ̀? Ìran Ìgbò wo ló lè sọ̀rọ̀ wípé adúrú wa o, òkú tí wọ́n pa, adúrú èèyàn tí wọ́n pa, adúrú dúkìá tí wọ́n bàjẹ́, kí ló dé tẹ́ fi fi wọ́n kalẹ̀? Èèyàn mélòó ló sọ̀rọ̀ nu gbogbo wa? Kò sẹ́ni kankan tó sọ̀rọ̀. Òun ló jo lórí ní tó sì wù ló ṣe yẹn. Ẹ̀yin náà ti dépò lórí ǹsìn báyìí, ní tó bá wù ẹ̀yin náà ní rere lẹ́sẹ̀ fọmọ Yorùbá, ní tó bá wù yín lẹ́sẹ̀ rere fọmọ Yorùbá o. Bórílẹ̀-èdè yóò ṣe pín wọ́rọ́wọ́ lèmi rò pé kẹ́ ẹ kọ́kọ́ mú gbọ́. Bórílẹ̀-èdè yóò ṣe pín lọ́wọ́ ẹ̀rọ, tí Yorùbá dá dúró lọ́tọ̀ tí ò ní síjà, tí Haúsá dá dúró lọ́tọ̀ tí ò ní síjà, tí Ìgbò dá dúró lọ́tọ̀ tí ò ní síjà, ilé mi rò pé kẹ́ ẹ mú gbọ́. Ṣùgbọ́n bí mo ti mọ̀ wípé ẹ̀ létí ìráyè yìí ni owó tẹ̀ ná yìí pọ̀, owó pọ̀ bàbá, ibì kan lẹ́sà ti rówó ni. Èmi sì ti ṣe fídíò jáde sẹ́yìn torí pé tí mò ń sọ yìí ní mẹ́nu mi yọ̀. Mo ti fi ṣe fídíò sẹ́yìn pé gbogbo owó tá a gbà yìí, gbogbo alájẹyà rẹ̀, millions millions tẹ́ ń pín fún gbogbo èèyàn. Èmi ti mọ̀ pé àfàsọ pé ń péroko rẹ̀ ìlà sì ń ro lọ́wọ́ yìí, ìlà ń ro o. Ọlọ́run nìkan ló lè yọ wá núyà yìí o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ná owó, á ṣe di president, ó ṣe aditá ná gbogbo owó ìlú tán.
A fẹ́ jẹ president, ó ṣe di gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́, millions, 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 millions lẹ́ ń kó fún wọn, gbogbo wọn sì lẹ́ má déhùn sẹ́. Èmi ń wò wípé millions yìí ti pọ̀ ju, bàbá yóò ní má déhùn sẹ́. Gbogbo àwọn tẹ̀ ń fún ní pẹ́ má déhùn sẹ́. Wọ́n ní tẹ́ bá ní 100 million lẹ́fún wọn bì kan, kò dín kọ́bọ̀. Wọ́n ní cash lẹ́sìn kó fún wọn, kì í ṣe pé transfer, kì í ṣe transfer, kì í ṣe cheque. Ibẹ̀ lèmi ti mọ̀ pé á jẹ pitipiti ìyà. Ibẹ̀ lèmi ti mọ̀ o. Mo fi ṣe fídíò jáde ńgbà yẹn wípé a ṣe jẹ gómìnà táwa ná gbogbo tá a ní tán, a ṣe jẹ president táwa máa ná bitibiti owó. Tó níná bá ti pọ̀ jù, ibìkan lẹ́sà ti mówó yìí, ẹ fẹ́ dá a padà bẹ́ẹ̀. Kódà bó sowó yín, bó sowó yín, bàbá lẹ́yìn ọ̀lẹ́bi pẹ́ẹ́ ṣe ń náwó, àwọn tó tún gbowó ńkọ́? Ṣé làákàyè tiwọn náà kò lè sọ fún wọn wípé bàbá kò nídìí owó, orílẹ̀-èdè yìí la fẹ́ kó tó o, ẹ jẹ́ képo ọ wálẹ̀, kí kerosene ó wálẹ̀, kí dísù ó wálẹ̀, kí gáàsì ó wálẹ̀, kíjọba rọkọ̀ sórí títì tí ò ní jọ pọ̀fẹ́ là ń wọ̀ ọ́. Bẹ́ẹ̀ lè ṣe ń ta Amẹ́ríkà kọ̀ bá di bí ẹnìkan bá wọ ọkọ̀ dé, yóò fi ọkọ̀ rọ̀ alẹ́nu, yóò kú ọ̀nbẹ ni, ẹlòmínú ó tún gbé, kò sì ní sólè ń lù ú tó bẹ́ẹ̀ kó gbé mọ́tò ìjọba. Ẹ wàá rí yẹn, kí lù ọ́ dẹrùn, kí gbogbo túbà kó tùsẹ̀, ńlá wa ń retí, ńlá ń retí. Ṣùgbọ́n owó tẹ ẹ ná yìí pọ̀. Èmi mọ̀ wípé owó òwò ni, òṣèlú ti dòwó, ó ti dòwó, wàhálà ó ti dòwó, torí wípé béèyàn bá ní owó kò lè dépò. Ẹ má jẹ́ ká tanra wa. Ẹni tí ó bá tún wá lówó tó bá tún dépò, ọ láwọn bàbá àṣàlẹ̀ tó náwó fún un. Ẹni tí ó bá tún wá ní bàbá àṣàlẹ̀, ajápò ti ní bíi gómìnà níwájú, ó ti ní pírẹsidẹ́ǹtì tó jẹ́ pé àwọn ní wọ́n sáyìn rẹ̀ pé tọ̀ bẹ́ẹ̀ rí igi ẹ̀ ní bẹ́ẹ̀ sì wá ní ó gbọ́dọ̀ wọlé. Àwọn ọ̀nà tí wọ́n ń gbà wọlé lórílẹ̀‐èdè yìí nìyẹn. Àwọn olóòtítọ́ náà wà o, olóòtítọ́ náà wà, bọ̀ bó la ṣe fẹ́ dòtítọ́ mọ́ ibi owó ribiribi tẹ̀ ń ná yìí? Owó yìí ti pọ̀ jù, owó yìí ti pọ̀ jù, ó sì kún tí ò ní mú kórílẹ̀‐èdè yìí ó tòrò, torí wípé kánsílọ̀ fẹ́ jẹ kánsílọ̀ ń sìn, gbogbo owó tó ní lọ́nà, ẹlòmíín ta lé ọta mọ́tò wọn ló tún yáwó owó cooperative. Ẹ wàá rí yẹn sọ wá dàbí àtẹ pé àfowóṣòwò. Ẹni tí tẹ́tẹ̀ rẹ̀ bá wá jẹ yọkọ̀ sáré owó ni. Lẹ́yìn ìgbà bá sáré owó, gbogbo gbàtẹ́pọ̀ wà ní ₦2,000 yẹn, mọ̀ pé eré owó lẹ́yìn náà ń sábàbà eré owó ni. Owó ń pọ̀ tayọ kọ́mẹ́tì wọlé, ọ̀pọ̀ tayọ kọ́mẹ́tì wọlé. Ẹ rí i pé mo rò pé bí ṣe ń relief náà lówó epo ń wálẹ̀ bọ̀. Ẹ dákun, ẹ tó jẹ́ wálẹ̀ jù báyìí lọ bàbá. Ara ni wá, ara ni aráàlú, ara ni wá o. Torí tá a bá ní ká dákẹ́, àlè dákẹ́, ìyàwó tó máa pọ̀ ni. Ara ni wá, gbogbo àwa tá à ń fepo ṣiṣẹ́, wàhálà pọ̀ ń di rẹ̀, kọ́lọ̀ mọ́ ṣètì wá wàhálà ni àti kówó jọ ń bẹ̀ kò rọrùn ní là á fi ń pariwo, là á fi ń ké njojúmọ́. Ẹ̀yin tẹ̀sí jólóyìn náà lẹ lè ṣàánú wa, ẹ̀yin lẹ lè ṣàánú. Ṣùgbọ́n bí ẹ bá orílẹ̀-èdè yìí dé, ẹ̀yin náà ẹ jẹ́ ká wò sẹ́yìn, ẹ jẹ́ ká jọ síjú wò sẹ́yìn. Tó bá jẹ́ wípé bí 20 ọdún sóní kí wọ́n tó bírù mi yìí ni ló ti bàjẹ́, ní wọ́n ń dábọ̀ díẹ̀ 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 díẹ̀, ìrètí ọ̀wá wà wípé àgbà tó bá fi tógún ọdún sísìn àbọ̀dún 15, gbogbo ọ̀bọ̀ dédé. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Wọ́n ló ti dá látẹ̀yìn dáadáa, wọ́n lówó pọ̀ Nàìjíríà rẹpẹtẹ tí president tó wá máa béèrè wípé gbogbo nǹkan láti rà tán, gbogbo nǹkan láti ṣe sílùú, owó tún ní rẹpẹtẹ, kí la fowó ṣe? Wọ́n ló ń kálukú ọ̀wà ronú títí. Mo fún yín lọ́sẹ̀ kan, wọ́n ní òní rí tí ó fowó ṣe. Sọ wá rí bẹ́ẹ̀ mọ́ báyìí, sọ rí bẹ́ẹ̀ mọ́ báyìí. Wọ́n lọ dá láyé ìjọ́un, bá a ṣe wá ń tọ́bọ̀ wá bí ìní ń bàjẹ́ díẹ̀ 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 ní mo tí fi ń pariwo. Mo tún ṣe kẹ́sẹ̀tì kan náà fún yín tí mo ní ìgbà tẹ́ ẹ mọ̀ pé di pírẹ́sídẹ́ǹtì, kí ló dé tí ẹ ń wò ó tẹ́ ẹ sì jọ wà nú ẹgbẹ́ tí ẹ fi bàjẹ́ tó báyìí? Fídíò yẹn nọ́mbà tí mo ṣe o, mo tún ṣe yẹn náà fún yín, mo ṣe fún yín nígbà tí ẹ fi dáṣà ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tí gbogbo ẹ dáṣà tí gbogbo àgbáyé gbà èmi lọ́kàn. Mo sọ ń gbà yẹn wípé ńgbà tẹ́ ẹ mọ̀ pé du pírẹsidẹ́ǹtì yìí, tẹ́ ẹ mọ̀ pé ó wù yín ṣe, ẹ ti ní lẹ́mìí pé èyí náà ti tó ńláìn ṣe pé mi ò lè mọ̀, ṣùgbọ́n yóò ti mọ̀ wípé pírẹsidẹ́ǹtì yìí ó wù èmi náà ṣe, kọ́lọ́ ń kọ́ gbà fún mi.
Ẹ bá má ti jẹ́ kí wọ́n bàjẹ́ tó báyìí, torí lára àwọn aṣíwájú lẹ́yìn náà wà, ara àwọn aṣíwájú lẹ wà bàbá. Tẹ́ ẹ bá ń wora yín wò wípé ẹ tí ẹ lè wora yín, ẹ̀ ń tẹ́ ẹ jẹ́ odidi alága fún APC fún gbogbo àgbáyé, ẹ lè wora yín wò wípé ọmọ kékeré ní inú ẹgbẹ́ àgbẹ̀ ẹgbẹ́ nìyí. Ǹgbẹ́ wá ti mọ̀ pé ó wù yín pé dépò ní ẹ níjẹ́ wọ́n bàjẹ́, ẹ mọ̀ control wọn. Ẹ má lọ bá wọn, báyìí ni ẹ lọ, ẹ má lọ bá wọn, báyìí ni ẹ lọ. Ìgbà tí ó bá fi dìgbà tiyín, yóò dàbí ìgbà tẹ́yìn ti gbẹ́ foundation tó dáa kalẹ̀. Nísìnyí, gbogbo aburú tí Buhari ṣe kalẹ̀, gbogbo aburú tí Jonathan ṣe kalẹ̀, gbogbo aburú tí bàbá tó kù yìí náà ti ń jẹ́ Yar'Adua tó ṣe kalẹ̀, gbogbo aburú tẹ́nìkọ̀ọ̀kan wọn ṣe kalẹ̀ lọ. Nísìnyí kò tó ti jìn òròmì, ẹ̀yin lẹ dojúkọ báyìí, ẹ̀yin ti dojúkọ báyìí. Ní ń jẹ́ kí n rán yín létí gbà yín pé ọba yìí wá pé mọ̀mọ́ pẹ́ du president ní tìmọ̀ advice bọ̀ látẹ̀yìn. Bàbá, ẹ má jẹ́ wọ́n bàjẹ́ tó báyìí, ẹ má jẹ́ wọ́n bàjẹ́ tó báyìí. Kó tó dìgbà tiyín kò ní lè pọ̀ bọ̀. Níbi tí wọ́n wọ ọkọ̀ Nàìjíríà dé ń sìn yìí, steering rẹ̀ olókòtó ni, olókòtó steering mọ́tò Nàìjíríà. Ẹ mọ̀ tí wọ́n ń pè lólókòtó. Tẹ́ bá fẹ́ yà sọ́wọ́ ọ̀tún, ẹ máa yí steering ń lọ kò bí 30 táyò tí kú olójú kan. Ẹ máa yí, ẹ máa ìgbọ́ bá ti kú bí òpó náà méjì kan tó débi tẹ́tì àlẹ́ ti máa yí, ẹ máa yí, ẹ máa yí, ẹ máa yí, ẹ̀ ní dáwọ́ dúró. Yóò tó gbọ́ 30 sígbà 50 kó tó wá di pé ọwọ́ wọn wà kọ́ táyà. Ìgbà tí bá fi débi tẹ́tì yà, yóò wá kọ, yóò wá bọ́ déédéé. Ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ yà. Tẹ́ bá tún yà sọ́wọ́ ọ̀tún, olókòtó ni. Òkòtó tiẹ̀ wá lè mọ́tò ti ọwọ́ òsì kọjá pàlámẹ́ǹtì tí ò tí ì lọ tán. Ẹ máa tún roll òun náà, ẹ máa roll steering, ẹ máa roll steering. Wọ́n rò pé ẹbí ń ṣeré ni, wọn ò ní mọ̀ pẹ̀lú sẹ́ni. Ẹ máa roll, ẹ máa roll, ẹ máa roll ẹ̀ tí ó fi di pé bí òpó ná méjì sí mẹ́ta lẹ́tì mọ́ roll ẹ̀. Ìgbà tí ó bá fi dédèdè bẹ̀, ó ti kọ́ táyà, yóò tún tọ́nù. Ìgbà míì gan bẹ tí steering ò ní gbé táyà tó bá fẹ́ yà. Àwọn tẹ́ ẹ gbé ìní ọ̀bọ̀lẹ̀ ní àwọn fọwọ́ ti táyà síbi tí ẹ fẹ́ kọ́ kọjú sí. Ṣàgbé kèsì kékeré ọyẹ ẹ ti ẹ ti ẹ ti ó ti straight, ó ti straight. Ẹ̀yà ẹ̀mí síwájú, ẹ̀mí wájú, ẹ̀gẹ́tì àárín ẹ̀ ń sìn yìí. Jíà rẹ̀ sì ní yìí, jíà rẹ̀ kọjá bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá fi jíà bọ̀ báyìí, yóò kọ́ dún ha. Ẹ̀ ń fi jíà bọ̀, yóò kàn bẹ́lẹ̀ kan náà ní bí ọ̀pọ̀lọ́. Wọ́n ti lo mọ́tò Nàìjíríà lòkulò, wọ́n ti lò ó lòkulò. Ọlọ́run gbọ́, kòkò dí rẹ̀ sì ní bẹ́ẹ̀ ṣe ń change jíà. Tẹ́ ẹ kọ́kọ́ fi jíà wá ń bẹ̀rẹ̀, tẹ́ ẹ bá tún pààrọ̀ jà tó fọ́fọ́, kòkò dínà ọmọ fọ̀hún ní ha ha ha. Bẹ́ẹ̀ ṣe ń pààrọ̀, bẹ́ẹ̀ ṣe ń tẹ́tọ́ dùn wájú ni kòkò dínà ọmọ fọ̀hún. Gbogbo ẹ̀ wọ́n ti lò ráàkì. Táyà rẹ̀ ò sì bára wọn mu. Gábè níjó, táyà rẹ̀ ò bára wọn mu. Tírélà mọ́tò Nàìjíríà, táyà rẹ̀ ò bára wọn mu. Tiwájú ló tún dàbẹ́ni pé fẹ́ ṣe déédéé díẹ̀. Gbogbo àwọn tẹ̀yìn ò bára wọn mu, kò bára wọn mu rárá. So ẹni tó bá lóyún ò lè wọ̀ ọ́. Ah, ọlọ́mọdé oyún wálẹ̀ ni. Kódà bẹ́ẹ̀ bá wà nínú oyún, tẹ́ bá fi mọ́tò Nàìjíríà kó, ọlọ́mọdé kóyún wálẹ̀ ni. So wọ́n ti lo mọ́tò yìí ráàkì, ó wá dàbí mọ́tò tí wọn ò lò dáa tó wà ní gáràjì. Kò ní rí dírẹ́fà tí ó wà, kò ní rí dírẹ́fà, torí mọ́tò tuntun ló ń kálukú ọmọ sáré. Mọ́tò téèyàn wà láàrin wákàtí kan téèyàn máa lo paracetamol. Ẹwà nìyẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ mọ́tò orílẹ̀-èdè yìí rí. Ìní sì mú kémi ọmọ pariwo wípé ìgbẹ́ mọ̀ pé ẹ̀wà mọ́tò yìí, ẹ̀ bá ti ní ọmọ ṣàtúnṣe rẹ̀, ẹ̀ bá ti ní ọmọ ṣàtúnṣe ẹ̀ kéékèèké, ẹ̀ bá ti ní ọmọ ṣàtúnṣe rẹ̀. Mọ́tò yìí ni ọ̀dà kalẹ̀ yìí, wọ́n sì fọ̀dà kún ni, èèyàn lè mọ̀. Ọ̀dà wọn dàbò kàkà kí wọ́n fi ṣe jí àwọn ò ṣe, èyí tí wọ́n fi ṣe ẹ́ńjìnì wọn ò ṣe, èyí tí wọ́n fi tún kòkò dí ṣe kò sí ìjà ṣe nu gbogbo ẹ̀, manage manage ni. So ẹni tó ní mọ́tò tó bá wá jọ̀gá yóò mọ̀ bẹ dírẹ́fà wá ni inú gáràjì. Irú mọ́tò bí olórí dírẹ́fà rí inú gáràjì. Èmi ò wá mà wúre ṣe sí ti Nàìjíríà yìí, gbogbo wọn ló fẹ́ wà. Ìgbò, àwọn Ìgbò ò níye pírẹsidẹ́ǹtì, àwọn Yorùbá ò níye, àwọn Haúsá ò níye, àwọn Gárà, àwọn Benue, àwọn Makọ́dí, oríṣiríṣi èdè tó wà lórí Nàìjíríà, gbogbo wọn ló fẹ́ wa ọkọ̀ yìí. Ọkọ̀ yóò sì dáa. Ní tí wọ́n wá rí ń bẹ̀ ní òye yàn. Ọkọ̀ Nàìjíríà ò dáa. Ẹ rí bí mo ṣe júwe rẹ̀ wá kọ́ dáa.
Dábẹ̀ ní máa jó lórí títì, gbogbo wọn ló sì fẹ́ wà ní tí wọ́n wá rí bẹ̀ gan-an ìní òye wa kí wọ́n rí bẹ́ẹ̀. Ó ti yé ẹ̀yin náà, àní sọ́tà tó ń padà bọ̀.
Ẹ Bọ́lá Ahmed Tinubu, káre láyé, ọmọ ọ̀dọ̀ rere. Mo rí write up yín tí wọ́n gbé bọ́tà ní àná 6 of July 2025, ṣùgbọ́n mi ò believe ọ̀hún tiwa tó wá di pé àwọn Vanguard, àwọn newspaper oríṣiríṣi wá ń gbé ní 7th of July 2025. Wọ́n á pẹ́ mí ní business gan. Iṣẹ́ tí wọ́n rán yín, tí àwọn Miyetti Allah tí wọ́n rán yín ní March 2nd 2024, ó dẹ̀ pé ṣèfẹ́ carry it out nísìnyí. Wọ́n ti mú yín dání níbi tó le àbí ẹni ẹ ti fún àwọn military ní full charge, kí wọ́n take full charge. Ẹ ti authorize wọn lórí àwọn terrorists, lórí àwọn bandits. Wow, that's nice. Ìyẹn náà dà, ṣùgbọ́n ẹ wá go further, ẹni lórí àwọn agitators. Báwo nìna kí ṣe sórí tọ́bọ̀ òṣòrí? Bàbá Tinubu, this is one of the things tẹ́ ẹ sọ̀rọ̀ fún nígbà kan wípé you don't believe in one Nigeria. Why tó wá dorí tiwa, tó dorí akáyín tí àkàrà wá de gungun? Why tó dorí tiwa, tẹ́ wá ní kí wọ́n lọ mú wa, tẹ́ wá da military sí wa, wọ́n take charge lórí wa? Bàbá Tinubu, ṣíṣe táwọn Miyetti Allah àtàwọn president ẹ̀ tí wọ́n rán yín ní March 2nd 2024 wípé you should go and arrest Ìgbòho, ṣe fẹ́ carry it out nísìnyí ni? Oh, ó ti tásìkò. Wọ́n ti mú yín níbi tó lágbára, wọ́n ti dì yín mú níbi tó léwu. Ẹ̀ràn ò jẹ́ kẹ́ breathe mọ́, wọ́n ti di okùn ẹ̀mí yín mú. Wọ́n ní kẹ́ go further, kẹ́ máa lọ arrest wa. Ẹ súnmọ́ bí ẹ kì í sọ̀rọ̀ bá ti mo fẹ́ sọ fún yàrá Tinubu. We are tired, we are tired of being kidnapped lórí ilẹ̀ wa. Wọ́n ń jí wa gbé lórí ilẹ̀ wa. Is it because we say we are tired, we are speaking up of being tired, kí wọ́n máa rape wa, kó máa bá wa sùn lórí ilẹ̀ wa free of charge? Abẹ́mọ̀kan tí wọ́n pè ní kán rape obìnrin ni. Is it because we are speaking up that we are tired of living our ancestral land, à ń sá kúrò nílùú wa nítorí àwọn agbésùmọ̀mí? No, but Tinubu, is it because we are saying we are tired of being immunitating on our land? But Tinubu, we are tired. Mi mọ̀ bí ẹ rántí pé ó wà ní 1999 constitution yín, nínú Nigeria constitution, wípé èèyàn, self determination is not a crime. Èèyàn lè dìde pé òun ò ṣe mọ́, which you have done before. You did it. Why táwọn wá dìde ń sìn tẹni kan máa lọ mú wa? Tinubu, I know you are joking. Tó bá pẹ́ fẹ́ ṣe ni pé ẹni tí wọ́n tó rán ni níṣẹ́ là ń bẹ̀rù, ah, kí n bẹ̀rẹ̀ níta máa jẹ fún. Oh fine, why? Oh good. Níta wá fi síbẹ̀ sí pé kí wọ́n máa mú àwọn agitators, kó máa mú àwọn agbésùnmọ̀mí, kó máa mú àwọn kinní. Ṣèbí yóò bá sọ pé tó bá jọun la máa fi ń wéhun. Èpo ẹ̀pà ló jọ pó sí ẹ̀ lérí. Category tẹ́ kó wá sí yẹn, are we the same thing with the terrorists? Baba Tinubu, if you want to name Yorùbá nation terrorists, go ahead. Oníkálukú ló máa pàtàn kalẹ̀. Ẹ̀yin náà ti ń pìtàn ayé yín kalẹ̀ nìyẹn. The Fulanis will never forget about Buhari. The Fulanis will continue for their life, continue praying for Buhari. Tí àwọn ọmọdé Buhari bá ń gbégbá ìbò ní ilẹ̀ Fúlàní, wọ́n máa support ẹ̀ ni. Gbogbo ibi tí Buhari bá rìn sí, àwọn Fúlàní wọ́n máa defend ẹ̀ ni. Buhari ló wà lórí oyè. Buhari kò sí ìran ẹ̀ nílùú òyìnbó tó ń ṣe ẹrú, tó ń ṣe ọmọ ọ̀dọ̀. Ó mọ̀ pé àwọn family òun wọ́n wà ní Niger Republic. Buhari ló wà lórí oyè tó ṣí border pé gbogbo Fúlàní tó wà ní gbogbo àgbáyé kó máa bọ̀ Nàìjíríà. Buhari ló wà lórí oyè tó ní tí kú bá pa ni àpagbé ni. Buhari ló wà lórí oyè tó ní kí Fúlàní máa pa anybody, kò sí tó máa ṣẹlẹ̀ tí nǹkan kan ò rẹ̀ ti díẹ̀ jáde. Buhari ló wà lórí oyè tó ti border ilẹ̀ Yorùbá, tó ṣí tilẹ̀ Haúsá kalẹ̀. Buhari ló wà lórí oyè tó fún wọn ní one point something billion naira ní Niger Republic tó ní kó fi fight insecurity torí second house òun ni. Bá Tinubu, continue. Ẹ dìde, ẹ make a name. You are writing your name either on the platter of gold or you are writing it on the platter of mud. Ẹ dìde, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́. Ẹ̀yin náà ti wà lórí oyè nísìnyí. Ẹni kan máa wá pa wá. Ẹ continue, ẹ là á mọ́lẹ̀. Ṣàkátà pàrà báyìí dàgbàdàgbà máa ń sítọ́ títọ́ bá ti yí láàyè jù.
Ó ti di kẹ̀lẹ̀bẹ̀ nìyẹn, ó ti mú tàrùn jáde nìyẹn. Ẹ dìde, ẹ sọ̀rọ̀. Ẹni wọ́n ti mú yín níbi tó léwu o. Ẹ fẹ́ fi wá máa fi ẹ fẹ́ máa lu ẹ̀mí wa láti fi dí gàgà bí tí wọ́n bá mú yín sí. Bá Tinubu, ẹ bring it on, bring it on. Iye ọmọ Yorùbá tẹ bá pa, ó máa wà nínú history, torí ẹ mọ̀ pé àwọn military tẹ́ni kí wọ́n máa carry operation lórí àwọn agitators. Ẹ̀yin fún ara yín mọ̀ pé repentant Boko Haram ló pọ̀ nínú wọn. Ẹ mọ̀ pé àwọn tí ẹ̀jẹ̀ òjò lójú ló pọ̀ nínú wọn. Ẹ mọ̀ tí Buhari ti ṣe sínú Nàìjíríà military kó tó di pò lọ. Ó kó àwọn, ó mọ̀ àwọn tó yẹ kí wọ́n di ọ̀gá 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 nílẹ̀ Yorùbá, ó mú gbogbo wọn, ó retire wọn. Àwọn tí wọ́n retire, wọ́n retire ara wọn by force, torí pé àwọn ọmọ lẹ́yìn wọn ni wọ́n ń gbé sórí wọn. Àwọn kéékèèké tó máa wá dà sórí títì, tó máa dà sórí street, kó máa lọ máa múyàn, àwọn repentant Boko Haram ni. Kó bẹ̀rẹ̀ sí ní ìwà níbọ̀, kó bẹ̀rẹ̀ sí ní pa wá. Àwọn Boko Haram ni wọ́n ń kírun nínú igbó yìí. Fídíò wo ni wọ́n lò? Orí platform wo ni wọ́n kọ́kọ́ gbé sí? They were nowhere to be traced. Ẹ lè trace wọn, ṣùgbọ́n wọ́n lè trace lé Sunday Ìgbòho. Anybody tó bá bẹ̀rẹ̀ fún Yorùbá Nation, wọ́n lè trace ilé ẹ̀. Bàbá Tinubu yẹ bẹ̀rẹ̀ sí ní kọ orúkọ yín bí tó bá fẹ́ kọ sí, bó jẹ́ nu rọ̀fọ̀rọ̀fọ̀, bó jẹ́ nu ẹ̀rọ̀fọ̀, bó jẹ́ nu pàǹtí lẹ́fẹ́ kọ sí, ó yẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí. For you putting agitators lára àwọn tẹ́lẹ̀ agbésùnmọ̀mí, tẹ kó wa pọ̀ mọ́ra wa, ṣáàjọra wa. Ẹ wá rántí o, ẹ rántí fi negotiator àwọn agbésùnmọ̀mí, ẹ rántí fi sí. Àbẹ́rù ń bà yín? Ṣẹ́rù ń bà yín láti kọ orúkọ pé ẹni tó bá jẹ́ negotiator láàrin agbésùnmọ̀mí àti Nàìjíríà àtàwọn tó bá jí gbé, ẹ rántí forúkọ wọn sí? Ẹ bá yẹ kẹrù bà yín, ẹ rántí kọ yẹn náà. Àwọn Fúlàní kúkú gbọ́n. Ẹ lè pa ọmọ ní terrorist, wọn ò lè ṣe é mú. You know why? Wọ́n ti kọ́ síbẹ̀ pé tó bá ti repent, repentant Boko Haram ni wọ́n. Ẹ dá wọn lọ́lá, ẹ fún wọn lówó, ẹ fún wọn ní ilé, ẹ fún wọn ní ìyàwó, ẹ jẹ́ kó bọ́ sáàárín. Wọ́n dẹ̀ ti sọ wípé they can go to the extent láti make sure wípé wọ́n di president Nàìjíríà.
Boko Haram should lay their arms unconditionally and be accepted in the community. Opportunities are out there for them. They can be rehabilitated. An ex-Boko Haram stands having laid his arms and comes back, turns his way away from his negativity. He stands to be a president of this country. He stands to aspire to any position in this country. Why is he wasting his time when he cannot even deliver? We will do that. But we have appealed to them, and including their detractors, I mean their collaborators, to see reason to as fast as possible, quickly drop their arms so that we can once again reoccupy our peaceful position in Nigeria.
Appears like the same script all over again. Let me just take a reaction on social media. This is from Sumto, who wrote, "Nigerian soldiers still on revenge mission. Another community set ablaze by Nigeria Army in Delta State. Meanwhile, in the north, Boko Haram terrorists are granted amnesty. Fulani herdsmen are protected by the government. Bandits are getting paid and rehabilitated. These are criminals and terrorists responsible for the deaths of thousands of Nigerians, including Nigerian soldiers and police officers. It's only in the southeast and the south-south that the Nigerian military goes on revenge missions. Why not go after the perpetrators and leave innocent civilians out of this? Why burning down the whole community?" You see, Rufai, there is already the ethnic tone, which is actually re-echoed on social media.
I want
Ṣùgbọ́n àwa tá à ń sọ̀rọ̀ wípé ebi ń pa ìlú, wọn ò jẹ́ kí àwọn obìnrin wa lóko sóko, wọ́n ń bá wọn sùn, wọ́n ń pa wọ́n. Wọn ò jẹ́ kí àwọn ọkùnrin wa lọ sóko, wọ́n ń bá wọn sùn, wọ́n ń pa wọ́n. Fúlàní kó ẹran jẹ oko wa, àwa lẹni kan lọ mú. Ó dà bẹ́ẹ̀. Ó ṣẹ́rí, mo gbọ́n tán, ọmọ Ọlọ́fin ni. Mo mọ̀ tán, ọmọ Ọlọ́fin ni. Ibi tí a bá fi àkàrà pọ̀ nǹkan jẹ ẹ̀kọ́ dé, à á béèrè lọ́wọ́ èpìnì. Ibi tá ẹ bá pa wá dé nílẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà wa, àwọn tó ń bọ̀ wọ́n á béèrè lọ́wọ́ ọ̀ràn yín. Àwọn ọmọ tó ń bọ̀ wọ́n á béèrè lọ́wọ́ ọ̀ràn yín. Ẹ rántí pé ẹ lè pa wá tìrantìran. Ohun tẹ́ ẹ̀ mọ̀ nìyẹn o. Ìran Yorùbá ò lè parẹ́ láéláé. Tẹ́ ẹ bá pa ẹnìkan, ẹnìkan tún máa dìde. Tẹ́ ẹ bá pa ẹnìkan, ẹnìkan tún máa dìde. Tẹ́ ẹ bá pa ẹnìkan, ẹnìkan tún máa dìde. Ẹ wọ ọdún tí wọ́n ti ń pa wá bọ̀ nílẹ̀ Yorùbá. Bàbá Bọ́lá Ìgè pariwo fún ìdádúró ilẹ̀ Yorùbá. Kí ló ti díẹ̀ bọ́ta? Ìwọ Bọ́lá Ahmed Tinubu yìí náà pariwo fún ilẹ̀ Yorùbá.
Àbí mi ò ti ṣe lórí platform mi, Yorùbá Wuyì? Ó pariwo fún ìdádúró ilẹ̀ Yorùbá, wọ́n lé ẹ kúrò lé ni. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ tó dé ló wá di governor. Sẹ́dọ̀ mi ò tún dìde? Ṣé Sunday Adéyẹmọ Ìgbòho ṣà ò tún dìde? Nǹkan tẹ́ ẹ̀ mọ̀ nìyẹn o. The more tó bá ń try láti paná ilẹ̀ Yorùbá, the more tó máa máa rú sí. Ẹ ẹ̀ mọ̀ kọ́kọ́ ni nígbà tí Sunday Ìgbòho kó tó já Yorùbá Nation agitator, òun nìkan ló ń jẹ́ Sunday Ìgbòho. Nígbà tó dìde tó ní Yorùbá Nation agitator, ta ló gbórúkọ ẹ̀? Òun nìkan ló ń jẹ́ Sunday Ìgbòho. Not until tí Buhari take olórí burúkú step tó take wípé kí wọ́n lọ pa àbí kí wọ́n arrest ẹ̀, 75% of ọmọ Yorùbá ni wọ́n ń jẹ́ Sunday Ìgbòho. The more you push us, the more táwọn máa gbèrú sí. Ọ̀rọ̀ wa dàbí iná gas àbí iná diesel ni. The more tẹ́ bá ń bomi sí, the more tá máa bú yẹ́kẹ́, tá máa bú yẹ̀rì. Bàbá Tinubu, ẹ tètè kó àwọn gòdògòdò síta, ẹ kó àwọn repentant Boko Haram síta, ẹ dà wọ́n sí Ogun State, ẹ dà wọ́n sí Ọ̀yọ́, ẹ dà wọ́n sí Kogi, ẹ dà wọ́n sí Kwara, ẹ dà wọ́n sí Ọ̀ṣun, ẹ dà wọ́n sí Ilé Ifẹ̀, ẹ dà wọ́n sí gbogbo ilẹ̀ Yorùbá tó tóbi dé Èkó. Ẹ kó wọn síbẹ̀ ní bìbà, ẹ jẹ́ kó pọ̀ yanturu, kó bẹ̀rẹ̀ sí pọ̀ ọmọ Yorùbá. Ẹni tó tún sí mọ́ṣáláṣí ni, òun náà ní ládàá tiẹ̀. Ẹni tó dẹ̀ kó ni, òun náà ní ládàá tiẹ̀. Ẹ sọ̀kò sọ́jà, ẹ fẹ́ gbọ́hùn onílé, ó yá, ẹ continue, ẹ continue. Tinubu, kó bẹ̀rẹ̀ sí ní kó àwọn tó bá ti pé àwọn fẹ́ ní Nàìjíríà mọ̀. Ṣé kò sí ní òfin Nàìjíríà ni? Ṣé à lè sọ̀rọ̀ ni? Ṣé democracy lélẹ̀? Wọ́n wá ṣe ní ọmọ náà rán síná, ẹ̀yin náà fẹ́ rán sí wa. Ó yá, ẹ bí nǹkan ẹ̀rọ, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣàwà. Tẹ́ bá ti ṣe àwọn tó wà ní Nàìjíríà tán, àwa tá a lóko òkun náà, ẹ wá ṣàwà, ẹ wá ṣàwà. Ibi tó wúkọ yín bá dé dúró, ayé abayín dá sí. Yorùbá Wuyì lórúkọ mi, Yorùbá Wuyì lèmi ń jẹ́ o. If you are saying this page for the first time, I am the one and only Akalolu of Yorùbá land. We must all stand up and defend our land. We will defend our ancestral land. We are tired, we are tired. Àmọ́ wá wà nílùú òyìnbó, wọn ò lè wálé. Wọ́n ń gbọ́ wípé àwọn wọn láti ilẹ̀ Yorùbá àti wọ́n ti lé wá sightseeing ilẹ̀ wọn, kó wá rí ilẹ̀ tí wọ́n ti wá, bó ṣe kún fún wàrà, bó ṣe kún fún oyin. Ohun tí wọ́n ń gbọ́ nípa ilẹ̀ Yorùbá ní ti dáadáa, kọ́ mọ̀ pé ó dáa jù bẹ́ẹ̀ lọ. Wọn ò lè wálé kí ọ̀rọ̀ wọn má dàbí Mr. Gbénga Adé, Mr. Gbénga tó ń wá sílé. Àwọn ọmọ wa ò lè wálé. Àbúrú tí wọ́n ń gbọ́ nípa ilẹ̀ Yorùbá, tí wọ́n sọ wípé àwọn Africans are poor, wípé àwa, even not Africans are wretched, including ilẹ̀ Yorùbá ta ní tó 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 ná tó tó ṣẹ́kù. Àwọn ọmọ wa ò lè wálé láti wá wò ó. Tinubu, ẹ bring it on.
If you don't buy anything else today, at least take this 8,000 watt speaker home because Temu is hosting a grand opening sale. You can get it for
Ẹ bring it on, ẹ bring it on. Lórí ilẹ̀ wa, wọ́n sọ èdè wa di vernacular. We cannot even speak our language, even in school. Wọ́n mú èdè wa vernacular ni. Tó bá ti sọ Yorùbá báyìí, wọ́n fẹ́ pa ẹni. Bá ti sọ Yorùbá báyìí, wọ́n fẹ́ nú ẹni. Bá ti sọ Yorùbá báyìí, wọ́n fẹ́ ní kó lọ ṣá oko ni. Is this how we will continue? No champion forever. The hunter will get hunted one day. Ojú rẹ̀ ìràn rẹ̀ ó dín ọjọ́ kan lẹ́nu, ọjọ́ kan tún kúrò nínú ẹ̀ lẹ́nu tí gbogbo ìlú máa dìde sí yín, tó máa dìde sí gbogbo ẹ̀yin àgbààgbà tẹ̀ ń ṣe ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́wà Nàìjíríà generally. Haúsá máa dìde sí yín, Ìgbò á dìde sí yín, Ìbíbò á dìde sí yín, Yorùbá máa dìde sí yín. One day, one day, one day go be one day. Monkey go go market, e no go come back. Àwọn family Buhari, wọ́n máa sí lọ títí láéláé ni. Kódà wọ́n gbé wọ́n tó máa gbé Buhari léèrè sí ilẹ̀ Fúlàní, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ Buhari, tí wọ́n sọ di ànábì wọn. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Buhari ṣe bẹ́bẹ́, ó ṣe bẹ́bẹ́ fún wọn ní ìlú wọn. Ṣẹ́rí tọ̀dọ̀ ní tẹ́fẹ́ ṣe. Ibrahim Traore make name, Buhari make name, Tinubu, ẹ̀yin náà yẹ make name. Oníkálukú ló ń jà fún ẹ. Ó yẹ ẹ̀yin náà, ẹ bẹ̀rẹ̀ sí ní pààrọ̀ tiyín, ẹ bẹ̀rẹ̀ sí ní pààrọ̀ yín. Ṣèbẹ́ fẹ́ máa pààrọ̀ tiyín ni? Ó yẹ bẹ̀rẹ̀ sí ní pààrọ̀ yín, torí àwa ò ní dákẹ́, a ní yé pariwo. Ìyà ò kí ń ṣomi ọbẹ̀. Ìyà yín ti tó gẹ́, ó ti tó gẹ́. Ara ní everybody, ebi ń pa everybody. Wọ́n ti form coalition àbí coalition àbí whatever nation. Wọ́n ti ní kán lọ yọ yín. Wọ́n ṣe anything unthinkable láti yọ yín kúrò lórí oyè. Oh, àwa lè fẹ́ fi dí gẹrẹwu, àwa tó ní collateral, the same way we were collateral in 2023. So àwa tó ní collateral nísìn, ó yẹ tún bẹ̀rẹ̀ sí ní kó wa. Ayé ò ní gbàgbé yín, ayé ò ní gbàgbé yín, ìtàn ò ní gbàgbé yín láéláé pé ẹ̀dẹ̀ Boko Haram àtàwọn agbésùmọ̀mí, àwọn terrorists sílẹ̀ Yorùbá.
Oh, mo tọ́ wọn yín lẹ́fẹ́ jẹ́, ó yẹ ẹ jẹ́. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí lèmi ń jẹ́. If you are joining this page for the first time, I am the one and only Akalolu of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọ ìjọmọlẹ Yorùbá tí ò pé méjì, àbẹ̀ní ọmọ tí ò ṣe pààrọ̀. Ẹ tó máa pààrọ̀ tiwa, ó máa déwájú federal government, tó máa sign ní, ó máa déwájú Olódùmarè. See you on my next show. Thank you, bye bye.